This evening, lay your hand upon us.
Amen.
Teach us.
Amen.
Strengthen us.
Amen.
In Jesus' name we pray. Òkè Olífì ń tẹ̀síwájú.
Our lecture on Olivet Discourse continues.
Ibi tí a bá ẹ̀kọ́ dé ní ìpọ́njú ńlá, Matthew orí 24, 24:21.
The point where we are now is the Great Tribulation. Matthew 24 verse 21.
Ẹ lè jẹ́ ká sáré ká ka ẹsẹ̀ yẹn, ẹsẹ̀ 21.
Let's read verse 21, Matthew 24.
Ẹsẹ̀ 21.
Nítorí nígbà náà ni ìpọ́njú ńlá yóò wà, irú èyí tí kò sí láti ìgbà ìbẹ̀rẹ̀ ọjọ́ wá di ìsinsìnyí, bẹ́ẹ̀ kọ́ irú rẹ̀ kì yóò sì sí.
For there shall be great tribulation, such as was not since the beginning of the world to this time. No, nor ever shall be.
Ìgbà tí Ọlọ́run á ti ẹsẹ̀ bọ ọ̀rọ̀ ọmọ ènìyàn ní ìdájọ́.
When God will intervene or intercept or interrupt the government of man in judgment.
Ẹ má gbàgbé kí n rán wa létí. Ìgbà wo ni a máa fi tẹ́ḿpìlì wó tí òkúta kan ní dó lórí èkejì?
When shall the temple be demolished, leaving no stone upon one another?
Kí ni àmì pé Jésù ń padà bọ̀ wá ṣèjọba gẹ́gẹ́ bí Mẹ̀sáyà? Kí ni àwọn àmì rẹ̀?
What are the signs of the messianic rule of Jesus as king in Israel?
Kí dẹ̀ ni ìgbà wo ni òpin máa dé bá ìjọba àwọn ará Róòmà, níjọba ẹ̀mí tó ń jọba lórí Ísírẹ́lì, tá a máa bẹ̀rẹ̀ ìjọba tuntun ní Mẹ̀sáyà?
And when will an end come to the extended government of the Romans and to usher in a new administration under Jesus?
Ìbéèrè tí Jésù dáhùn lábẹ́ ẹ̀kọ́ yìí.
Those were the questions that Jesus responded to under this lecture.
Bó rẹ̀ ṣe bá a bọ̀ ìkòríta ibi tí a bá ìdáhùn rẹ̀ dé yẹn lẹ́yìn ìgbà pé Ísírẹ́lì máa sá níwájú asọnidàhoro.
Now we are at the point where Israel will run helter skelter before the desolator, the Antichrist.
Torí àárí asọnidàhoro tó máa dúró ní ibi mímọ́ tó máa sọ Ísírẹ́lì dàhoro.
Because the desolator will stand in the holy place to punish or with Israel.
Torí á sọra rẹ̀ dọlọ́run.
Because he will make himself God.
Ísírẹ́lì á sì kọ̀.
And Israel will reject him as their God.
Bẹ́ẹ̀ ni Jésù wá ní ẹ gbàdúrà o, torí ẹ sá o, wàhálà máa dé o.
Jesus now asked them prophetically that they should pray because during the time there will be trouble and they will run helter skelter.
Jésù wá fi lé lórí pé lẹ́yìn lẹ́yìn ní ègún bó ṣe bí ẹ ṣe ń sá yẹn ní ìpọ́njú ńlá yóò wà.
In the process of their running here and there before their enemy, there will be great tribulation.
A sì ti fi wéra ní Bíbélì pé ọdún 7 péré ni asọnidahoro máa jọba lórí ayé.
We've looked into the Bible that the desolator will only have 7 years rule.
Nígbà tó bá dé ìdajì ọdún 7 yẹn tó ṣe ọdún 3.
At the middle of the 7 years, which is the last 3.5 years,
Ìgbà yẹn lá wọnú tẹ́ḿpìlì tá a sọ̀rọ̀ rẹ̀ di Ọlọ́run.
that will be the time he will enter into the temple to make himself God.
Lẹ́nu gbẹ̀yẹn títí nígbà tọdún 7 yẹn máa parí, Ọlọ́run á ti sẹ̀ bọ́ láti ṣe ìdájọ́.
Before the total expiration of that very rulership of 7 years, God will step into government.
Àkókò yẹn ní inúnibíni tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
That will also involve the great tribulation,
Ìnira, thank you, ìnira tá à ń sọ̀rọ̀ rẹ̀ tó máa bá yìí.
the great tribulation and affliction that will come upon the world.
A ti wo ìpè méje, orí ìpè keje là ń lọ lálẹ́ yìí.
We look at the seven trumpets, then and specifically we are going to the seventh trumpet.
Ibẹ̀ là ń lọ lálẹ́ yìí.
That's where we're going.
Ẹ̀kọ́ alẹ́ yìí dẹ̀ máa dojú kọ ìwé Ìfihàn orí 11. Ẹ̀kọ́ alẹ́ yìí dàbí ìfáàrà sí ìpè keje.
The lecture of this evening will be just like an introduction To the seven trumpets.
Ẹ jẹ́ ká ka ìwé Ìfihàn orí 11,
Revelation chapter 11,
láti ẹsẹ̀ 15 dé 18.
Verse 15 through 18.
Ìwé Ìfihàn orí 11.
Áńgẹ́lì keje sì fún ìpè, a sì gbọ́ ohùn ńlá láti ọ̀run wá wípé, ìjọba ayé di ti Olúwa wa àti ti Kristi rẹ̀, òun ó sì jọba láé àti láéláé.
And the seventh angel sounded, and there were great voices in heaven saying, "The kingdoms of this world are become the kingdoms of our Lord and of his Christ, and he shall reign forever and ever."
Ẹ máa kà lọ.
Àwọn àgbà 24 nì tí wọ́n jókòó níwájú Ọlọ́run lórí ìtẹ́ wọn dojúbolẹ̀, wọ́n sì sin Ọlọ́run.
And the 24 elders which sat before God on their seats fell upon their faces and worshipped God,
Wípé, àwa fi ọpẹ́ fún ọ, Olúwa Ọlọ́run Olódùmarè, tí ń bẹ, tí ó sì ti wà, tí ó sì máa bọ̀, nítorí tí ìwọ ti gba agbára ńlá rẹ, ìwọ sì ti jọba.
saying, "We give thee thanks, O Lord God Almighty, which art, and wast, and art to come, because thou hast taken to thee thy great power and hast reigned."
Inú sì bí àwọn orílẹ̀-èdè, ìbínú rẹ̀ sì dé, àti ìgbà láti dá àwọn òkú lẹ́jọ́, àti láti fi èrè fún àwọn ìránṣẹ́ rẹ wòlíì, àti àwọn ènìyàn mímọ́, àti àwọn tí ó bẹ̀rù orúkọ rẹ, àti ẹni rere àti ẹni kékeré àti ẹni ńlá, àti láti run àwọn tí ń pa ayé run.
And the nations were angry, and thy wrath is come, and the time of the sea, that they should be judged, and that thou shouldest give reward unto the servants, thy servants, the prophets, and to the saints, and them that fear thy name, small and great, and shouldest destroy them which destroy the earth.
A sì
Àti dé 18. Tí a bá ń wo ibi tí Ọlọ́run ti ń sọ̀rọ̀ pé a máa pọ́n ayé lójú.
Look at this place that God intends afflicting the world.
Ọ̀nà mẹ́ta ni Ọlọ́run gbé ìpọ́njú ayé sí.
The tribulation or the punishment of the world is divided into three.
Èdìdí méje,
Seven seals,
ìpè méje,
seven trumpets,
àti ìgò ìbínú Ọlọ́run méje.
And the seven vials or cups of God's anger.
Abẹ́ ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ la gbé ìbínú tàbí inú níbi tàbí ìpọ́njú ńlá ojú tó máa bá yìí.
So the tribulations or the afflictions of the world are categorized under these three subheadings.
Nígbà tí a sì orí ìwé Ìfihàn orí kẹfà ní àwọn èdìdí méje yẹn wà, mẹ́fà rẹ̀ ni a kà síbẹ̀.
In Revelation chapter 6, the seven seals were there, particularly six of them.
Bí Ọlọ́run ṣe tò ó, tá bá ti parí mẹ́fà, tá bá sọ pé èdìdí keje, inú èdìdí àbí inú èdìdí keje ní ìpè méje wà.
You see, it is inside the seventh trumpet. The seventh trumpet contains the seven seals.
No.
Of the seven seals, the seven,
The seventh seal contains Thank you very much.
the seven trumpets.
Inú èdìdí keje yẹn, ibẹ̀ la kó ìpè méje sí.
The seven trumpets were contained inside the seven seal.
Tí ẹ bá dẹ̀ tó wá ń wò ó, ìpè méje, inú ìpè keje la kó ìgò ìbínú Ọlọ́run méje pamọ́ sí.
And inside the seventh trumpet were contained seven wrath or cup or vials of God's anger.
Thank you very much. Ẹ jẹ́ ká wo àwọn ìfáàrà tó wà níwájú wa.
Let's look at the introduction.
Èdìdí méje yẹn, a rí pé nígbà tó ń ṣẹlẹ̀, àwọn èèyàn tí ó wà láyé nígbà náà, wọ́n ń bẹ̀rù ìbínú Ọlọ́run.
When the contents of the seven seals were revealed or the made manifest, the people of the world were afraid.
Under the anger of God.
Àkókò tí ẹ bá wo ìwé Ìfihàn orí 6, ẹsẹ̀ 12 sí 7, ẹ̀ẹ́dì sí 17, ẹ̀ẹ́dì níbẹ̀, àwọn ẹ̀ka torí àkókò.
Revelation chapter 6, 11 to 14.
Ṣùgbọ́n nígbà tí a fọ́n ìpè mẹ́fà,
After the sixth, and when the sixth trumpet was sounded,
àwọn èèyàn ò bẹ̀rù mọ́, wọn ò jẹ́ ronú padà.
The people's hearts were hardened.
Ọ̀rọ̀ wọn ti yí, wọ́n múra sí ìbò, wọ́n múra sí ẹ̀ṣẹ̀ dídá.
They continued with their sins.
Tí ẹ bá wo ìwé Ìfihàn orí 9, ẹ jẹ́ ká kà yẹn torí ó ṣe pàtàkì, ẹsẹ̀ 20 sí 21.
Revelation chapter 9, verse 20 and 21.
Ẹ gbé èèyàn ti yí bì wọn òun bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀.
The heart of the people were hardened.
Ṣùgbọ́n àwọn ènìyàn yòókù tí a kò ti pa ìyọnu wọ̀nyí pa, kò sì ronúpìwàdà iṣẹ́ ọwọ́ wọn, kí wọn kí wọ́n má sì sin àwọn ẹ̀mí èṣù àti ère wúrà àti ti fàdákà àti ti idẹ àti òkúta àti ti igi mọ́, àwọn tí kò lè ríran tàbí kí wọ́n gbọ́ràn tàbí kí wọ́n rìn.
Àwọn ènìyàn yòókù
And the rest of the men which were not killed by these plagues, yet repented not of the works of their hands, that they should not worship devils and idols of gold and silver and brass and stone and of wood, which neither can see nor hear nor walk.
Ní ìjẹ́ mo tẹnu mọ́, mo fẹ́ emphasize ẹ̀ka tán.
Bẹ́ẹ̀ ni wọn kò ronúpìwàdà ènìyàn pípa wọn tàbí oṣó wọn tàbí àgbèrè wọn tàbí olè wọn.
Neither repented they of their murders, nor of their sorceries, nor of their fornication, nor of their thefts.
Kókó méjì péré ló bí Ọlọ́run nínú. Inú kókó méjì yẹn ni àwọn ìwà ìbàjẹ́ yòókù farapamọ́ sí tó ń gbénú ènìyàn.
There are two important issues that angered God, under which every other activities are embedded.
Ìkíní, bíbọ òrìṣà.
Number one, Worshipping of idols.
Ìyẹn ni pé sísin àwọn nǹkan tí Ọlọ́run fún wa, sísin iṣẹ́ ọwọ́ ènìyàn, nǹkan tí èèyàn fọwọ́ ara ẹ̀ gbé kalẹ̀, kéèyàn máa sin iṣẹ́ ọwọ́ rẹ̀.
Idolatry simply means worshiping the handiwork of man.
Thank you.
What man has made himself.
Thank you. Ìkejì, sísin àwọn ẹ̀mí èṣù.
Number two. Worshipping of demons.
Ìyẹn ni pé ntọ́lọ́run dá
That is, those things created by God that are falling.
tán dẹ̀ ti ṣubú, ká máa fògo fún wọn, ká máa sìn wọ́n.
For us to transfer the glory supposed for God to them.
Ibi tá a bá ti ṣe nǹkan méjèèjì yìí,
Anywhere these two important activities go on,
ìpànìyàn á wà ńbẹ̀,
there will be murder, there will be theft.
olè á wà ńbẹ̀, iṣẹ́ ẹ̀mí èṣù á jọba.
The activities of demons will prevail.
Fún la ṣe ń kà bẹ́ẹ̀ yẹn pé àwọn èèyàn wọ̀nyí, ọkàn wọn ti yí, wọ́n ti bẹ́ẹ̀sì múlẹ̀, wọ́n ti bórìṣà múlẹ̀.
That's why it was read there that these people's hearts have been hardened. They've covenanted with the kingdom of darkness.
Ẹ má gbàgbé.
Don't forget.
Kí ni kókó ńlá tí Ọlọ́run fi Ísírẹ́lì fi sọ̀kò sílẹ̀ ìgbè?
What was the major reason why God sent Israel to captivity?
Torí òrìṣà nìkan ni o.
Because of idolatry.
Òrìṣà ló kó wọn lọ sí ìgbèkùn.
It was idolatry that took them to captivity.
Kódà a ka Bíbélì dáadáa, ó yé wa pé Ọlọ́run fẹ́ kán rí òrìṣà kó rí wọn lára.
We read the Bible. God wanted them to see idolatry and get irritated about it.
Ó dàbí ìtàn ayé mi tí mo pa fún yín rí.
It is similar to my own life experience I told you once.
Ní 1957 tí mo ń gbọ́dọ̀ tíṣà,
In 1957, when I lived with a particular teacher, I stole
mo jí ẹ̀bà jẹ. Nígbà tí ọ̀gá rẹ̀ máa dé, kò nà mí lẹ́gba.
And when he returned, he didn't beat me.
Ẹ̀bà ńlá tá ń gbé kalẹ̀, wọ́n wá gbé kawájú pé kí n máa jẹ.
A very huge bar. He gave it to me to continue consuming it.
Mo jẹ́ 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 jẹ́, ojú mi a ní ìyẹn ló máa dìjà tí mi ò bá jẹ́ tán o.
I was told that by fire, by force, I must exhaust everything.
Mo jẹ ẹ̀bà jẹ ẹ̀bà jẹ ẹ̀bà, mo sùn lọ.
I tried and ate and ate and slept.
Ẹ̀bà wá sú mi.
Then from that time, I got irritated about
Ní báyìí, ẹ̀bà, èmi àtọ̀bà oríṣọ̀ rẹ̀.
Till today, I am not comfortable with it.
Mo jẹ́ ń sùn wo Wọ́n fi ẹni fagídí jẹ ẹ̀bà ni mo máa ń gbóòórùn. Mo máa ń gbóòórùn bẹ́ẹ̀ bá ṣe kù sí mi, ó sú mi pátápátá.
So because of that single experience, I got irritated about it.
Ṣé wọ́n ń jí òrìṣà bọ nílé ni wọ́n ti jí bọ nílùú wọn? Ọlọ́run wá ní ẹ kúkú lọ sílé babalóòṣà.
They were somehow secretly and sometimes publicly worshiping idol in Jerusalem. So God wants to send them to a place where the name of God is not even mentioned.
Fún àpẹẹrẹ, ọba kan, ọba Ahazi, ó lọ sí Damascus, ó jagun, ó gbé pẹpẹ òrìṣà níbẹ̀, ó gbé wálé.
Or the king of Ahaz, he went to battle after conquering. He brought the altar of idol home.
Wọ́n á rí òrìṣà olórìṣà, wọ́n á jí ẹ̀ wálé.
When they see other people's idol, they steal and bring home.
Inú òrìṣà ni mo ti mú bàbá yẹn wá ní Mesopotamia.
It was as if God was reminding them that I took your forefathers from idolatrous nation from
Ẹlẹ́ẹ̀fẹ́ lọ Egypt, ẹ̀ní lọ Egypt. Ṣùgbọ́n mo máa gbé yín lọ sílé bàbá lóòṣà.
But you will not go to Egypt. I'll take you to of idol.
Níbi tó òrìṣà ti bẹ̀rẹ̀
Where idol originated
nílẹ̀ Ṣínárì ní Bábélì.
In the land of Shinar in Babylon.
Wọ́n ṣe gbé wọn lọ Bábélónì nìyẹn.
God took them to Babylon.
Òrìṣà wa ń rú òórùn sí wọn.
So they were irritated about idolatry.
Ó rí wọn lára.
They were irritated.
Lòní báyìí,
Today,
ẹni bá fẹ́ bá Ísírẹ́lì jà, tó bá fẹ́ gbọ́ ìjà Ísírẹ́lì,
anybody that want to fight Israel or want to get the application of Israel,
kó ní kí Ísírẹ́lì wàá máa bọ ọmọ ènìyàn
to and now introduce the worship of man to Israel, or to establish an idol for them,
tàbí kó gbọ́ òrìṣà kankan lọ. Àríjà Ísírẹ́lì, àríjà Ísírẹ́lì.
Then Israel will fight. They will react. They will react.
Ń tán pa Jésù Olùgbàlà lé lórí.
Actually, that was why they killed the Lord Jesus.
Ìwọ tí ń ṣe ènìyàn, ó pera rẹ ní Ọlọ́run.
You that is man, Now equal yourself to God.
Away with him, ẹ padà.
Take him away and kill him.
So ló fi jẹ́ pé aṣòdì máa rọrùn nígbà tó bá dé.
That was why the Antichrist will be definitely in trouble when he comes to reign.
Nígbà tó bá dé. Antiochus Epiphanes, tó jẹ́ pé òun náà ń gbéra rẹ̀ láyé ọjọ́ gẹ́gẹ́ bí òrìṣà tó ń pa àwọn ará Mẹ́kẹ́kù. Ísírẹ́lì dìde tó lòun lọ Ọlọ́run. Ísírẹ́lì, àwọn ọmọ Mákẹ́kù dìde, wọ́n dojú ìjà kọ, wọ́n pa wọ́n nípa kópa.
Even when
Síbẹ̀ Ísírẹ́lì gbára rẹ̀ là, wọ́n fọ́ tẹ́ḿpìlì mọ́, wọ́n lé dànù.
When the Antiochus, when he came to a institutionalized idol, the people of Israel, they rose, the Maccabees, all of them, several organizations, they rose up and fought him vehemently.
Wọ́n fọ́ tẹ́ḿpìlì mọ́.
So they cleansed the temple.
So bí aṣòdì bá dé, ìjọ tó bá ti ní ó lè fún ọ lóúnjẹ o, ó lè túlẹ̀ wọn ṣe o.
So if the Antichrist comes, he might provide food for them and settle their land dispute.
Ìjọba ti ní Ọlọ́run yín ló lè wí ní Mẹ̀sáyà, wọ́n á rí ìjà pẹ́pà ojú Ísírẹ́lì.
Any day he now announced that he happened to be God, Israel will not take it.
Ìyẹn ló máa fa pípa wọn, Ísírẹ́lì á máa sá.
That was what will bring about the slaughter of Israel.
Bẹ́ẹ̀ Ọlọ́run á wá bínú sí ìjọba yẹn gan.
But then God will be angry against that government.
So gbogbo àwọn tó kù sáyé nígbà yẹn ti di bàbá, wọ́n ti di ọmọ bàbá lóòṣà.
So what are we saying is that the people's heart have been hardened in idolatry.
Ẹ wọ́n ṣe ń sọ níbẹ̀ yẹn, Ọlọ́run tí ò tó lójú tí ò lè ríran.
God that has eyes but cannot see.
Jeremiah chapter 10, ẹ jẹ́ ká ka Bíbélì péré ká nára wa létí.
Jeremiah chapter 10.
Jeremiah orí 10, ẹsẹ̀ 3 sí 5, káfíńsà 115, káfí wé káfí gbà lẹ́sẹ̀ táwọn ọmọ mi ti fi kọrin fún wa.
Nítorí asán ni ìlànà àwọn orílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ni.
Nítorí igi tí a ké láti igbó ní iṣẹ́ ọwọ́ oníṣọ̀nà àti ti àáké. Wọ́n fi fàdákà àti wúrà ṣe é lọ́ṣọ̀ọ́. Wọ́n fi ìṣó àti òòlù dì í mú kí ó má lè mì. Wọ́n nàró bí igi ọ̀pẹ, ṣùgbọ́n wọn kò fọhùn. Gbígbé ni à ń gbé wọn.
Ẹ gbèdè nínú náà ti ṣe wọn.
Gbígbé ni à ń gbé wọn, nítorí wọn kò lè rìn. Má bẹ̀rù wọn, nítorí wọn kò lè ṣe búburú.
Tí ẹ ti gbọ́.
Bẹ́ẹ̀ ni àti ṣe rere kò sí nínú wọn.
Kí ni wọn ò lè ṣe? Ee o, wọn ò lè ṣe búburú, wọn ò sì lè ṣe kéde.
Má lè ṣe rere.
They cannot do nor evil.
Ẹ má gbàgbé yẹn o. Gbígbé náà ń gbé wọn.
They are being born, they are being carried.
Ẹ ní gbàgbé dragoni
Don't forget about the dragon.
tí wọ́n ń gbé kalẹ̀ níwájú àpótí ẹ̀rí.
Dragon that was placed side by side with the Ark of the Covenant.
Ó kọ́kọ́ ṣubú lulẹ̀.
He fell down in worship.
Ní èdè àwọn ọmọ mi, wọ́n á ní ó jọ́sìn.
He worshipped God first.
Ó kọ́kọ́ jọ́sìn.
He worshipped God.
Àwọn aráalé mi wá gbé dúró pé Ọlọ́run wa máa ń ṣubú.
He was raised up again. That why is our God falling down?
Bá a ṣe tó nàró báyìí.
When he was raised up, The second day, not that he fell alone, it Was into several parts.
Ìgbà máa padà débẹ̀. Wọ́n ṣe pé ó ṣubú nìkan. Orí já sọ́tọ̀. Apá já, ẹsẹ̀ já, gbogbo ẹ̀ wá já yẹ́lẹyẹ̀lẹ.
All the body.
Àwọn babaláwo ṣàwádìí bẹ́ẹ̀ pé Ọlọ́run tápá ẹ̀dá tí gbogbo ẹ̀dá níwájú Ọlọ́run Ísírẹ́lì yìí.
Their high priest,
Bẹ́ẹ̀ ni wọ́n tilẹ̀kùn lé Dírágónì, ẹnikẹ́ni ò jọ́sìn nílé Dírágónì mọ́.
They were startled and say, "Ah, ah, what type of God is he?" Then they locked up the door of the shrine of Dagon.
Psalm 115 verse 4, 5, 6, 7, 8. 115.
The idol
Wọ́n ní ẹnu, ṣùgbọ́n wọn kò sọ̀rọ̀.
Wọ́n ní ẹnu. Ṣé ẹ ti gbọ́?
Wọ́n ní ojú, ṣùgbọ́n wọn kò ríran.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní etí, ṣùgbọ́n wọn kò gbọ́. Wọ́n ní imú, ṣùgbọ́n wọn kò gbóòórùn. Wọ́n ní ọwọ́, ṣùgbọ́n wọn kò lò ó. Wọ́n ní ẹsẹ̀, ṣùgbọ́n wọn kò rìn. Bẹ́ẹ̀ ni wọn kò sọ̀rọ̀ láti ọ̀fun wọn jáde.
Wọ́n ò sọ̀rọ̀ láti kéde jáde.
Láti ọ̀fun wọn.
Their idols are silver and gold and work of man's hand. They have mouths, but they that speak not. Eyes have they, but they see not. They have ears, but they hear not. Noses have they, but they smell not. They have hands, but they handle not. Feet have they, but they walk not. Neither speak they through their throats. They that make them are like unto them. So is everyone that trusteth in them.
Ẹ má gbàgbé.
Don't forget, It's a human handiwork.
Iṣẹ́ ọwọ́ ènìyàn. Èdè tí Bíbélì lò yẹn, ẹ jẹ́ kó kalẹ̀ ní ọkàn yín o.
Let the Bible verse or statement here sink into your heart.
Wọn ò lè ṣe rere kan.
They can neither do good,
Ẹnìkan ò lè rí rere kan lọ́dọ̀ òrìṣà.
Nobody can be fortunate from them,
Wọn ò dẹ̀ lè ṣe bí.
Nor do evil.
Ibi ò sí lọ́wọ́ wọn.
Evil are not with them.
Tẹ́ ẹ bá wá rí kíní míì níbi òrìṣà,
If you see another thing in
ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹ̀mí èṣù ló máa mú ibi jáde níbẹ̀.
It is a mere agreement of demons that will bring out evil.
Tẹ́ ẹ bá sọ pé ire kan fẹ́ jáde níbẹ̀,
You say there is any good coming forth here.
ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹ̀mí èṣù ló fẹ́ mú
It is basically the agreement of or covenant of the kingdom of darkness.
Ẹ̀hẹ́n. Ètò ìgbàlà dẹ̀ wá pé tó lágbára lọ́pọ̀lọpọ̀.
Salvation program is perfect and great
Torí ṣe ni Jésù wá gbà wá.
because Jesus came to deliver us.
Agbára ibi
The power of evil
tó dàbẹ́ ni kó lè ṣe rere yẹn,
that appears to do good in them, the death of Jesus Took the sacrifice to the throne on high.
Ikú Jésù gbẹ̀bọ sórí ìtẹ́ lókè. Inú Ọlọ́run yọ tán pátápátá.
God was perfectly appeased.
Torí èṣù ò lágbára lórí ènìyàn tó bá ṣe pé Ọlọ́run bínú.
The devil has no power or dominion over man except God is angry.
Ẹgbọ́n yẹn dáadáa o. Rule of first special. Ìgbà tọ́lọ́run tó tẹ ènìyàn tó ṣẹ̀, tọ́lọ́run tó bínú ni wàhálà tó bá ènìyàn.
It was after God's anger that man entered into trouble.
Tí ìbínú Ọlọ́run bá kúrò,
If the anger of God departs,
ọwọ́ èṣù ò lè ká àwọn ènìyàn.
the hand of the devil cannot
Ibi ò lè bá ènìyàn kan lórí ilẹ̀.
No evil will come upon man upon the earth.
Torí Ọlọ́run bínú,
But because God was angry,
a tà wá fún ọ̀tá.
We were sold unto the enemy, just as the Israelites.
Bí Ísírẹ́lì tí mo sọ lẹ́ẹ̀kan. Ìgbà tọ́lọ́run bínú sí wọn, ó jẹ́ kó gun ayé mú ọwọ́ ọ̀tá ká wọn.
When God was angry with them, He allowed the enemy to prevail upon them.
Ṣùgbọ́n Jésù wá dé, ó múnú Ọlọ́run yọ.
But Jesus came and appeased God.
Nígbà tó bá ti múnú Ọlọ́run yọ, ó yọ tán pátápátá, kò sí ẹbọ míì mọ́.
And after appeasing God, God's mind was appeased completely.
Ẹ tún gbọ́ ilé
No more sacrifice.
Ẹ tó gbọ́ ilé kó yé wa. Ọlọ́run nìkan la lè tú ẹbọ sí.
Only God should receive sacrifice.
Òun nìkan ni wọ́n ń tú ẹbọ sí pé kó má bínú.
He is the only one that could be appeased with offering or sacrifice.
Ẹbọ tí wọ́n dẹ̀ ń tu lábẹ́ májẹ̀mú láéláé kò múnú Ọlọ́run yọ, kò lè gbani lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
And the offerings of the Old Testament cannot actually deliver man from sin.
Bíbélì kẹwàá parí ẹ̀ pé ẹbọ kan ṣoṣo,
But the Bible says a lone sacrifice,
ẹbọ kan tí Jésù fi ara rẹ̀ rú,
the sacrifice made by Christ,
ó parí iṣẹ́ ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo.
Settled sin once and for all.
Lójú èyí tó mọ̀, kò sí ẹ̀ṣẹ̀ kan níwájú Ọlọ́run.
Today, there is no sin again in the presence of God.
Ẹyọ ẹni tó bá ti lè wá síbi iwájú ìtẹ́ oore ọ̀fẹ́ yìí,
As many that will come to the throne of grace and come to the throne of grace, God will be appeased.
tó wá síbi ìtẹ́ àánú yìí, Ọlọ́run á yọ́nú sí. Tọ́lọ́run bá ti lè yọ́nú sí,
And once God is appeased,
Ẹni yẹn ò ní ìdí àti júbọ fèṣù mọ́.
The person doesn't need to offer any sacrifice to the devil.
Ó ní kò sí ẹbọ Ó ní àwọn ẹ̀, ó ní nígbà níbi tí a bá ti mú ẹ̀ṣẹ̀ kúrò, ìrúbọ fún ẹ̀ṣẹ̀ kò sí mọ́.
And when this type of sacrifice of Jesus is done, there is no more other offering for sin.
Kò sí ẹbọ kan tá a fẹ́ rí.
No more other offering to be seen by God.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ èṣù á jà.
Even if you attempt begging the devil, the devil will still be angry.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ apànìyàn ni.
If whether you beg him or not, he's a murderer.
A ò lè bẹ́ẹ̀.
You cannot appease him.
Ṣe ló máa yí ọwọ́ padà tí á yí ẹ̀yìn padà tọ́lọ́run á yọ ọwọ́ rẹ̀ lọ́rọ̀ wa.
He is the God is the only God that can dispel him.
Tọ́lọ́run ò bá ti bínú sí wa mọ́,
Drive him away. If God is no more angry with us, the evil of the world cannot come upon us.
ibi ayé ò lè bá wa. Ọ̀tá ò lè kọjá lọ sọ́dọ̀ wa.
And the enemy, no evil will be to us.
Tẹ bá ti bá àánú Ọlọ́run pàdé,
So when you now encounter God's mercy,
àwọn ẹ̀mí tí a ń lò níbi òrìṣà tó ń da ayé ènìyàn rú kò lè da ayé ènìyàn rú mọ́.
The evils are attached to idolatry that will shatter people's life will no more have sway in your life.
Wọn ò lè ṣe ní rere kan wọ̀n
They can't do you any good.
Òrìṣà tó máa wà nígbà ìjọba aṣòdì yìí tàbí ní ọdún 7 yìí tí Ọlọ́run máa fi bínú bá ayé yìí.
The international idolatry that instituted during the Antichrist government.
Thank you very much. Òrìṣà tí a dárúkọ nínú ìwé Ìfihàn orí 3, orí 13 ẹsẹ̀ 15.
The idolatry mentioned in Revelation chapter 13.
Òrìṣà yẹn á lè máa sọ̀rọ̀ o.
The idol will be capable of speaking.
Á sọ̀rọ̀ o.
It will speak.
Torí àwòrán àṣòdì á wà á máa sọ̀rọ̀.
Because the almanac, the picture of the Antichrist will speak.
Orí 3.
A sì fi fún un láti fi ẹ̀mí fún àwọn ẹranko náà kí ó máa sọ̀rọ̀.
Àwòrán ẹranko náà.
Fún àwòrán ẹranko náà kí ó máa sọ̀rọ̀.
ń sọ̀rọ̀.
Kí ó sì mú kí
Almanac aṣòdì tán máa gbé sínú ilé bẹ́ẹ̀ bá ṣe máa ń gbé fọ́tò Buhari sílé yìí á sọ̀rọ̀.
The picture of Antichrist will speak.
Á ṣe ńlá.
And he will be performing wonders.
Tó ti yé wa dáadáa bẹ́ẹ̀ yẹn. Orísun ẹ̀ṣẹ̀ níbẹ̀rẹ̀ ni wípé ènìyàn ò ka Ọlọ́run sí o.
The source of sin from the beginning is that man disregarded God.
Èèyàn ò ka Ọlọ́run sí.
Man disregarded God.
Ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 24, ẹ jẹ́ ká kà díẹ̀ níbẹ̀.
Romans chapter 1.
Nítorí náà ni Ọlọ́run ṣe fi wọ́n sílẹ̀ nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn wọn sí ìwà èérí láti ṣe àìbọ̀wọ̀ fún ara wọn láàrin ara wọn.
Torí wọn ò ní ìrònú Ọlọ́run nínú wọn.
They don't have the mind of God in them.
A ò ní ìrònú Ọlọ́run nínú ènìyàn.
We don't have the thought of God in them.
Ọlọ́run wá fi èèyàn sílẹ̀ fún iyè rírà. Ẹ máa kà lọ.
God now surrender man
Láti máa hùwà ohun tí ò tọ́.
To behave, to misbehave.
Àwọn ẹni tí ó yí òtítọ́ Ọlọ́run padà sí èké.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì bọ, wọ́n sì ń sin ẹ̀dá ju ẹlẹ́dàá lọ.
Wọ́n á máa bọ, wọ́n á máa sin ẹ̀dá. Ẹlẹ́dàá ò ní ní ìtumọ̀ sí wọn.
They worship the creator.
Ẹni pé lójú èmi tó mọ̀ yìí.
Remember that today, till today,
Oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìrere wọnú ìjọ tá à ń ké.
the grace of God that brings the gospel into the church.
Ọ̀pọ̀lọpọ̀ tó ní lọ ṣọ́ọ̀ṣì ló ti bẹ̀rù èṣù jù Ọlọ́run lọ.
Many people that go to church are still more afraid of the devil more than God.
Òun la ṣe ń ṣàlàyé kí iṣẹ́ ìgbàlà kó yé wa dáadáa.
That's why we must comprehend the implication of the gospel.
Ọ̀pọ̀lọpọ̀ àdúrà tó ń lọ, ṣọ́ọ̀bù tó ń lọ, torí kì í ṣe torí Ọlọ́run, torí èṣù náà ṣe ń gbà á.
There are many vigils going on, not because of God, but because of the devil.
Ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ ló lọ, kì í ṣe torí Ọlọ́run, torí èṣù.
Many fastings were hanging on the fear of the devil.
Ìbẹ̀rù èṣù, abẹ̀rù èṣù jù Ọlọ́run lọ.
We fear the devil more than God.
Èṣù dàbí ọba.
The devil was like a king.
Ẹ ó ti lè jọba rí.
He might have been a king.
Bí a ṣe ń kà lọ́jọ́ Sátọ̀dẹ̀ tó kọjá. Nísinsìnyí la ṣe ìdájọ́ ayé. Nísinsìnyí a lé ọmọ aládé ayé yìí jáde.
Now is the world judged and the prince of the world cast out.
Àti èmi, àá mú mi kúrò ní ayé.
And I I will be taken away from the world, and I will draw men unto myself.
Máa fà ènìyàn sókè sọ́dọ̀. A ti ṣe ìdájọ́ ayé.
The world has been judged.
A ti lé ọmọ aládé ayé yìí jáde.
The prince of the world has been driven out.
Iṣẹ́ ìràpadà ti yọ ọwọ́ ọ̀tá lọ́rọ̀ wa.
Redemptive work has removed the hand of the devil.
Agbádá òdodo ti yí ẹ̀yìn ọ̀tá padà.
Garment of righteousness has driven away the enemy.
Bí ọ̀tá sọ̀rọ̀, Ọlọ́run ní gbọ́.
If the enemy speaks, God will not listen to him.
Ó tàfà, kò ní wọlé.
If he shoot arrows, he will not hit the target.
Kódà ó yí ẹ̀yìn rẹ̀ padà tó jẹ́ ló ń sá lọ tó ti di ìtẹ̀mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀ wa.
The enemy has become our footstep.
So orí ọ̀tá lẹ máa máa gbà kọjá lójoojúmọ́.
We will walk upon the enemy.
Kò sóò lágbára mọ́, kò.
Kò ráyè láti lọ wájú Ọlọ́run sókè sódò pé tàtijọ́ mọ́ kó lọ fẹjọ́ sùn kó jáde.
He has no more power to go to the presence of God as before. He did it before.
Ìgbà ìpọ́njú náà la tó máa lé kúrò lọ́run.
During the Great Tribulation, he will be finally taken away from the presence of God.
Kódà ohun àkọ́kọ́ tó máa ṣẹlẹ̀ lábẹ́ ìpè keje tí mo máa tẹnumọ́ nínú ẹ̀kọ́ tó ń bọ̀ ni pé á lè kúrò lọ́run sí wọn.
The first thing that will happen under the seventh trumpet was that the devil will be finally driven away from
Ṣùgbọ́n lónìí, ó sì tó bá dókè lónìí.
If he gets there,
Wọ́n Yorùbá ló ń lo èdè kan pé iwájú iwájú là ń bá kùkùté.
When he gets there, he will meet our representative.
Thank you very much. Kùkùté yẹn lóòjijì tẹ́ bá lọ báyìí, iwájú lẹ máa bá pẹ́pẹ́pẹ́, iwájú lẹ máa bá. So tó lọ sókè lónìí, Jésù ń bẹ lọ́wọ́ ọ̀tún.
Your If he goes up, Jesus is by God's right hand side.
Agbẹjọ́rò ń bẹ ní ọwọ́ ọ̀tún.
Our advocate is there.
So Ọlọ́run ò ní gbọ́ tiẹ̀ lórí ọ̀rọ̀ ẹnikẹ́ni tó bá gba Jésù.
God will not listen to him concerning his
So kò lè ṣe ọ́ ní rere kan.
Cannot do you good, nor evil from him to you.
Ibi kan ò lè tọwọ́ èṣù wá bá ọ. Torí Ọlọ́run Jésù jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run.
Because God is by God's right hand side.
Jóòbù tí gbogbo wa ń sọ.
Issue of Job.
Torí ẹbọ ò tí ì wọ ẹ̀ṣẹ̀.
Because there's no sacrifice has a remitted sin.
Ìbínú ò tí ì kúrò níwájú Ọlọ́run.
There was still anger before God.
Òun ló ṣe ráàyè lọ fẹjọ́ sùn.
That was why he went there to report.
Ṣùgbọ́n lónìí Jésù ń bẹ lọ́wọ́ ọ̀tún.
But today, Jesus is by God's right hand side.
Balógun Páṣíà tí gbogbo wọn sọ pé ẹnìkan máa kádùá jẹ, ẹsẹ̀ ni máa kádùá rẹ̀ jẹ, tí wọ́n á kádùá tiẹ̀ jẹ.
The priest of Persia, that people always say we
Ládùúgbà tí wọ́n ń da tùràrí sí tí wọ́n ń da tùràrí sí lórí ìtẹ́ lókè lókè.
We never. Jesus is over there.
Àti sílẹ̀kùn ibi mímọ́.
Because the door into the Holy of Holies have been opened.
Nígbà tí àgọ́ ìkíní bá.
It was yet to be opened as far as the first tabernacle stands.
Ṣùgbọ́n lónìí àgọ́ àkọ́kọ́ ti wó.
But the first tabernacle has collapsed.
Àti sílẹ̀kùn ọ̀run kalẹ̀.
So heaven's gates have been opened wide.
So pẹpẹ tùràrí lọ́run báyìí ni agbẹ́bọ lọ.
And the altar of incense there, that was where the blood was taken to.
Ibi pẹpẹ tùràrí yẹn láti tùràrí kún àdúrà kékeré tó gbà yẹn. Tó bá ti fi tùràrí kún àdúrà rẹ, á ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ lórí ilẹ̀ ayé.
The divine incense there will be poured upon your little prayer here, and miracle will happen upon you.
Ìgbà àti Dáníẹ́lì, balógun Páṣíà lè dènà àdúrà rẹ̀.
During Daniel, the prince of Persia might hinder his prayer because God was still angry.
Torí bí Ọlọ́run wí bínú lọ́wọ́. Inú ẹ̀ ò tí ì yọ sí Ísírẹ́lì.
He has not been appeased.
Ó kàn ránṣẹ́ ọ̀gá lọ́ba mi sọ fún àyànfẹ́ lọ́mọdé ẹ̀ lọ́ba mi.
He only said that this man is our beloved.
Ìgbà tó dẹ̀ ní pé ẹnìkan dènà tí a ti ṣe ìdájọ́ rẹ̀ àti ìdálẹ́jọ́, a ò tí ì lè jáde.
When he discovered somebody was hindering, because he was not been judged, he has not been driven away.
Ẹgbẹ́ tèmi o, a ò tí ì dá lẹ́jọ́.
He has not been judged. Then the devil, Nor driven away.
A ò tí ì lè jáde. Jẹ́ kó wọnú ọkàn rẹ pé lónìí a ti dá èṣù lẹ́jọ́ wíbẹ̀ tẹ̀lé mi.
Have it in your mind, devil has been judged and he has been driven away.
A ti lé e jáde. A ti dá a lẹ́jọ́.
He has been judged and he has been driven away.
A ti lé e jáde. Ìjú ẹ, a ti yọ ọwọ́ èṣù lọ́rùn ayé mi.
The devil's hand has been removed in my life.
A ti lé ọ jáde nínú ètò ayé mi.
He has been removed from my life.
A ti dá ọ lẹ́jọ́ nínú ètò ayé mi.
You have been judged.
O ò lè rọ́wọ́ mú nínú ètò ayé mi mọ́.
Cannot comprehend it again or
O ò lè ṣe mí ní rere kan, ò lè ṣe mí níbi.
You can neither do me good nor evil.
Torí a ti dá ọ lẹ́jọ́.
Because you have been judged, the devil.
Jésù dá ọ lẹ́jọ́.
Jesus now judged you.
Jésù sọ ọ́ dà.
The death of Jesus has neutralized your power.
Jésù Olúwa wa.
Jesus' name.
So ẹ máa sọ torí gbogbo àwọn ẹ máa gbọ́ lórí òkè gbogbo. Ah, àwọn balógun á dènà àdúrà rẹ̀.
On mountains declaring that their prayers have been Devil, you have been judged and you have been driven away.
Àti dá lẹ́jọ́ wíbẹ̀. Àdẹ̀ ti lé jáde. Torí Ọlọ́run ò bínú sí mi.
God is no more angry with me.
So nígbà tí Daniel wà ń gbàgbà tọ́lọ́run dẹ̀ wá rí pé ó dà àyànfẹ́ rè ọ̀yà, áńgẹ́lì kan lọ ọba ẹni tó ju èṣù lọ kó lọ ọba.
When God discovered that Daniel was the beloved, he sent another powerful angel to go there and intervene.
Ó dẹ̀ ṣe débẹ̀.
When he got there,
Ó dàbí ìgbà tí
it was
Júdà jẹ́ kó yé wa dáadáa pé
will be likened to what happened in the book of Jude.
tí Jésù àbí tí Mósè kú kalẹ̀.
When Moses died,
Torí wọ́n ti sọ pé Mósè ò ní délẹ̀ ìlérí.
because we thought that Moses will not get to the land of Canaan.
Èṣù wa ronú pé èdè Ọlọ́run ni pé inú ìbínú ni Mósè kú sí, pé Ọlọ́run bínú sí kú ni pé gbígbé lòun máa gbókù ẹ̀.
The devil thought that God was angry against Moses and therefore he wanted to carry the corpse of Moses.
But Jẹ́ kó kalẹ̀ o.
Let it be established in your heart.
Tí ìbẹ̀rù bá mọ́kà ẹ̀kọ́ Ọlọ́run bá ọjà, èṣù á bà tiẹ̀ jẹ́ pátápátá.
If you are afraid that God is against you, The devil will wage war against you.
Dáríjì rẹ tọ́lọ́run bá ti dáríjì ọ́ o.
When God forgives you, forgive yourself.
Má ka ẹ̀ṣẹ̀ síra ẹ lọ́rùn o.
Don't condemn yourself.
Nǹkan tí Jésù ń dùn sí ni pé kó o máa dára ẹ lẹ́bi.
The devil does, God will not condemn yourself.
Kó dára ẹ lẹ́bi. Kó o gbàgbé abẹ́ ìbínú ló wà. Nǹkan tó ń yọ̀ lé lórí nìyí.
The devil rejoices in you condemning yourself.
Nǹkan tó náà tínú ẹ̀ ń dùn sí ni. Pé o ti bọ́ lọ́wọ́ yìí.
That this one is a failure already.
Wọ́n ló gbàdúrà lẹ́ẹ̀mẹ́ta tọ́lọ́ ní. Má bàa mi sọ́mọ́. Bó ṣe ní kó máa gbé báyìí. Ọlọ́run ránṣẹ́ látọ̀. Ìdí ẹ̀ ní pé ẹbọ ò tí ì dókè.
Simply because the sacrifice has not ascended to her.
Tẹ́bọ̀ bá ti dókè, who is he to come to Moses?
Ta ni èṣù láti wá sí ọ̀dọ̀ Mósè?
Òní áńgẹ́lì náà bá mi lé dànù.
The angel drove him away.
Wọ́n ló débẹ̀ kò kúkú ṣẹ̀pẹ̀lẹ́ lórí.
He didn't curse him.
Ó ní Olúwa bá òun.
The Lord rebukes you.
Orúkọ Jésù ni wọ́n fi padà.
They fought him with the name of Jesus.
Ẹ̀ẹ́tù ní nígbà tí Ísírẹ́lì ń padà ti gbèkúndé.
When Israel got back from captivity,
Kẹ̀mọ́ pé ṣùdẹ̀nu àrẹ̀lẹ̀ yányá.
you know that the devil has fallen.
Ísírẹ́lì kọ́ tẹ́ḿpìlì lọ́nà.
The people of Israel, they built the temple of God.
Olórí àlùfáà tó wà bẹ̀rẹ̀ ní Joseph Jósèkéjì.
And Joshua, the son of Josedech, was the high priest there.
Èṣù wa fẹ́ dá iṣẹ́ yẹn dúró.
The devil wanted to stop the work.
Àti lè dá iṣẹ́ yẹn dúró.
To do that,
Kínú Ọlọ́run lè kọ́lọ́run lè bínú sí Ísírẹ́lì.
so that God will be angry against Israel.
Ó wá lọ bá Ọlọ́run.
He went to God.
Pẹ̀lú lọ ró wọn láṣọ ìbàjẹ́ níwájú Ọlọ́run.
He garmented him with filthy clothes.
Pẹ̀lú dúró tì wọ́n pé àwọn tó ní kó máa kọ́ tẹ́ḿpìlì oníbàjẹ́ ni wọ́n.
The people that are building your temple are filthy people.
Ẹlẹ́gbin ni wọ́n.
They are dirty people.
Bó ṣe dúró tì wọ́n rèé.
He stood by them.
Pé ẹlẹ́gbin ni wọ́n wò lè ṣe dédé.
That they are dirty, they cannot prosper.
Bó ṣe dúró tì wọ́n rèé.
He stood by them and wasted the work.
Iṣẹ́ yẹn dasán. Tí a bá wọ ẹ̀ṣẹ̀ rẹ nù, Jésù ṣe máa dúró tì ọ́ rè.
If your sin is not cleansed, the devil will stand by you.
Wàá máa gbé, á máa jábọ̀.
You will be laboring in vain, laboring in vain, because they are dirty.
Wàá máa gbé, á máa ẹlẹ́gbin ni wọ́n. Ẹlẹ́gbin ni wọ́n.
They are filthy.
Ẹ̀wọ̀n bí èdè tó lò níwájú Ọlọ́run nígbà yẹn jó. Awọ fún awọ, awọ fún awọ.
Look at the language he used before God.
Ó gbóyà púpọ̀.
He says skin for skin.
Ẹ máa nǹkan tí Ọlọ́run wá ṣe.
Do you know what God did?
Ọlọ́run wá sọ̀kalẹ̀ síbẹ̀.
God came down, he, he, he stepped in.
Ó wá mú aṣọ ẹ̀rí. Àwọn ará áńgẹ́lì kan àṣẹ wá jáde pé áńgẹ́lì kan wá gbàṣẹ.
An angel was sent.
Ẹ mú aṣọ ẹ̀rí kúrò ní ara rẹ̀.
An order was given that the filthy garment be removed.
Má tẹ fọwọ́ kan èṣù o.
Don't touch the devil.
Ẹ mú aṣọ ẹ̀rí kúrò ní ara rẹ̀.
Remove the filthy garment
Ẹ wọ̀ ní agbádá òdodo.
and put the garment of righteousness on him.
Ẹ yí ipò rẹ̀ padà.
Change his status.
Ó máa dúró láàrin àwọn ọmọ.
So I will stand before my people.
Áńgẹ́lì yẹn ló wá bá wí ní tiẹ̀.
The angel came and assisted.
Bẹ́ẹ̀ sì ṣe yí ẹ̀yìn padà rè.
That was how the devil went away.
Tẹ́ bá lọ ka ìwé Sakaraya àti ìwé Agari, bẹ́ẹ̀ lọ́wọ́ wọn bẹ̀rẹ̀ sí mókè.
If you read the Zechariah and Hagar, they started progressing.
Ẹ lọ ka mẹ́sítẹ́rì láti Ẹ́sírà láti orí kẹfà.
And read the book of Israel from chapter 6.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́lé yẹn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ṣe
They started progressing in the work of God.
Tí ọ̀tá lè lọ fẹjọ́ sùn lọ.
The devil might go to report in heaven.
Ṣùgbọ́n tó bá lọ rìpọ́ọ̀tù rẹ lónìí, ta ló máa bá lọ́wọ́ ọ̀tún bàbá?
But if he goes to do that, who do you think will meet there?
Mo ní ta ló máa bá lọ́wọ́ ọ̀tún bàbá?
He will meet Jesus by God's right hand side.
Ló pẹ́ pé Jésù ò ṣe èṣù ò lè jẹ lórí mi mọ́ o.
Say, Jesus, thank you, the devil can no more prosper in my life.
Ẹjọ́ ò lè jàtà lórí mi mọ́ o.
Your allegation can will no more be acceptable.
Ó rojọ́ kò ní jẹ mọ́ lórí ọ̀rọ̀ ayé mi.
If you say it, it will not be acceptable concerning my life.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Jésù Olúwa wa. So àìní ìwọ Ọlọ́run nínú ènìyàn,
When we don't have the thought of God, man,
òun ló mú ìwàkuwà àti ìṣekúṣe tí a ń kà nínú Róòmù orí kìíní yẹn jáde.
it generates all those evil characters in man.
Àá fi èèyàn sílẹ̀ fún iyè ríra
So man will be given to,
láti máa wà ohun tí kò tọ́.
so to continue to behave, to misbehave, and do those things that are not right.
Bí ayé ṣe ń lọ sópin báyìí tí aṣòdì máa gbàjọba, ìwọ Ọlọ́run kò mú ènìyàn.
As the world is one, that Antichrist is about to take the gospel. The fear of God is getting eroded off man's heart.
Torí bẹ́ẹ̀, ohun tí ò tọ́ ń wọnú ayé lọ.
All devices of the devil and righteousness is penetrating.
Mi ò tí ì gbọ́ dáadáa, ọmọ mi kan ló gbé sórí Facebook o, mi ò tí ì gbọ́ yẹn dáadáa.
One of my children put it in on his Facebook.
Wọ́n ní ìkan lára àwọn presidential candidate Democratic Party ní US,
One of the presidential candidates of Democratic Party
Sanders. Pé tó bá lè wọlé, pé tó bá ti ń wọlé, òun á jẹ́ kí igbó mímu kó legal gbogbo 50 states tó wà l'Amẹ́ríkà.
declares that if he can, that if he If he is elected, he will legalize marijuana, he will legalize smoking of Indian hemp.
Ṣé bí wọ́n ti ṣe àṣeyọrí ẹ̀ ní Canada?
50 states. It has been done in Canada.
Àbí wọ́n ti ṣe àṣeyọrí ẹ̀ ní Canada? Àwọn ìlú kankan wọ́n ti ń ṣòfin bí ẹ̀ṣẹ̀ á ti dé púpọ̀.
Many countries have been institutionalizing sin because there is no thought of God, the mind of God
Torí kò sí ìrònú Ọlọ́run nínú ìrònú wọn. Tí Ọlọ́run ò bá dá sọ̀rọ̀ Nàìjíríà,
If God didn't intervene in Nigerian case,
nǹkan tí Hitler ṣe
what Hitler did, that and slaughter 4 million Jews,
tó fi pa Júù, atẹ́gùn yẹn ti ń fẹ́ lu Nàìjíríà lọ́wọ́.
The wind is blowing here and there in this country.
Nǹkan tí Hitler ṣe ni pé ó gbé hard jáde, wọ́n ń pànìyàn títí ìpànìyàn òfin nítumọ̀ sí àwọn ọ̀dọ́. Ikú ò ní tún pé wọ́n pa ẹnìkan kò nítumọ̀ sí wọn.
Detective film was institutionalized in Germany, and almost everybody is acquainted with killing, and nobody has the sense of human feeling again.
Kì í ṣe fíìmù ní tiwa.
Our role is not film.
Ẹni pé tẹ́ bá gbọ́ pé Boko Haram pani mọ́ tó tún mì wá mọ́ bó ṣe ń mì wá níjọsìn.
And if Boko Haram slaughter, we are no more moved as before.
Ó lè mú fún ẹ báyìí dáadáa tó bá jára lé rẹ̀.
He can move you now because if the particularly when the person in your family member.
Nígbà tá a kọ́kọ́ kó girls tá a kọ́kọ́ kó àwọn girls yẹn lọ, ẹni bó ṣe move wá.
By the time those girls were taken away, everybody's heart was quick.
Ó ti mára.
But now we are getting acquainted with it.
Wọ́n tó bọ́ síbòmí, wọ́n kó àwọn mìíràn lọ. Wọ́n ní káwọn yẹn dá Muslim, ó ti mára. Ẹ̀yọ̀kan tó lòun ní convert agbọ́pọ̀ ti bímọ lẹ́nu ọjọ́ 3 yìí.
The only girl that refused had been acclaimed a mother.
Wọ́n ń gé ní lórí báyìí èmi àmọ́.
People's head have been chopped off.
Wọ́n kó àwọn Christian 11 kan.
We are not moved.
Ní àkókò Christmas wọ́n bí ẹ̀ lórí wọn.
Beheading people as animals.
Kò mì wá mọ́.
No, we are no more moved.
Tí Ọlọ́run ò bá tètè bá a dá sí,
It's becoming a tradition. If God didn't intervene,
wọ́n á máa gé ní èèyàn lójú ọba, wọn á gbé.
they will cut off somebody's head and lick
Wọ́n gbé òṣùwọ̀n náà, wọ́n máa fà ìgbẹ́.
Drink the blood.
Àwọn olórí wa dẹ̀ máa sọ fún wa pé
And our leaders will be telling us that
ọ̀rọ̀ ẹ̀wúrọ̀ èdè gálagàla tí olórí wa ń lò pé kì í ṣe Christian ní Boko Haram ń pa. Ẹ jọ̀wọ́, ta ni wọ́n? 95% àwọn tí Boko Haram ń pa Nàìjíríà, who are they?
Now, 95% of those who are slaughtered by Boko Haram, they were Christians.
Are they not Christians? Tó bá rí àwọn kankan àyàbá tí bọ́ǹbù Boko Haram bá ló jẹ́ Muslim.
Every Christian Accident.
Bóyá àwọn tó ń fẹ́ àwọn tó ń dí wọn lọ́wọ́.
Maybe those or any Muslim that attempt hindering them.
Muslim tó bá fẹ́ dí wọn lọ́wọ́ ni wọ́n máa ń. But they go to Christian communities, Christian areas,
They are war targets. Christian community.
Christian communities, Christian areas. So ẹni pé kò fẹ́ jọ wá lójú.
We are no more we are no more concerned, as it were, because of our thoughts.
Torí ìrònú wa, ìrònú wa, ìrònú wa. Ẹ̀rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní aṣọ ìhòòhò yẹn nítumọ̀ nígboro.
Before, naked dressing
Kò nítumọ̀. Tó bẹ́ẹ̀ tó wọnú ìjọ.
But today it is has entered the church.
Ẹ̀rí jàdá Living God ta jẹ́jọ Bíbélì, ẹ̀rí jàdá ń jà lórí aṣọ ní
You see how we wage war against indecent dressing.
A ò tí ì pass.
We have not passed.
Ẹ̀rí jàdá ń jà lórí colour body.
Look at the issue of bleaching.
Kábóra. Kábóra kò nítumọ̀ nígboro mọ́dẹ̀ tó wọnú ìjọ.
It's already in the church.
Tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé àwọn tó ń ta ìpara, ìpara tí wọ́n ń tà, before you know it, ìpara tó máa lò òyìnbó ló máa rà lọ́jà.
Discover that those who sell creams, most of them are bleaching creams.
Tó o bá ṣọ́ra rẹ, kó má rà para mọ́, kó lọ máa wá Vaseline petroleum jelly.
Toning creams. If you don't caution yourself to buy jelly,
Tó bá lọ kó o tó mọ ẹ̀yìn dúdú yìí o, àwọn daddy mọ̀ náà kéde ní kó o pupa o, wọ́n kéde ní kó o
Before you know it, you are becoming brighter and brighter.
Torí kò ní túmọ̀ mọ́.
But people don't take it seriously again.
Kò ní túmọ̀ mọ́. Pọ́ńfò ní túmọ̀.
Miniskirts have come to stay.
Kò ní túmọ̀. Kò ní túmọ̀.
Ó lè ṣẹ̀ṣẹ̀ lágbára sí i. Ó sì kún mo máa ń sọ mo ní nígbà tá a wà lọ́mọdé. Tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tá a tẹ̀sí gbàgbé.
It's starting there.
Nígbà tí àwọn Adéolú Akínsẹ̀yà máa ń kọrin.
That's
Tí torí yẹn tó ṣẹ̀ṣẹ̀ dé. Ó sọ pé akọ́sọmọlé ìwé kí ló kà dé nìkan.
say,
Má bá wọn dáṣà ọ̀dà kúrí o. Àṣà kan lọ, àṣà kan bọ̀. Ṣàǹkú gbàdé ó gbàgbé.
That if young girls are bleaching, what of married ones? Different kind of attire.
Primary school, ọmọ kékeré kan tó ń gbọ́dọ̀ ní primary school, àjọlọ sétí odò pé aṣọ la lọ bọ̀ ni mo kà níbi tó ti ń fi sódà tó ń ṣe ṣàǹkú yẹn, ó dẹ̀ ṣàǹkú orí ẹ̀ báyìí bí kí ló wá débẹ̀, àwọn oníkẹ́ wá wò wọ́n ṣe ṣe, ó dẹ̀ ṣe báyìí, orí ẹ̀ dẹ̀ ṣe.
I saw somebody with soda trying to stretch her hair.
I was talking Between 1960
That was the first time I got to know how it is done.
Ìgbà yẹn stretching Ọ̀nà tí mo
We have stretch, I mean the stretching comb.
Mo gbọ́dọ̀ tíṣà tó pọ̀, mo gbọ́dọ̀ tíṣà kẹ́lẹ́ 61, ìyàwó ẹ̀ torí tíṣà ní bàbá mi máa ń wọ́n káàkiri kí n ṣàkàwé. Ó ní stretching comb tá a gbé sínú iná.
The wife of the teacher has a stretching comb.
Á fà á.
When you plug it into electricity, you use it to, or you put your head inside dryer.
Mo bẹ́ẹ̀ ló stretching comb wàá gbé wọn sábẹ́ iná, wàá Àbí ẹni tó ti lọ sábẹ́ rí ṣé
Those of you have done it, Put your head inside the dryer.
sábẹ́ iná.
You could imagine the experience.
Akọni yẹn ní ọmọléèwé ti ẹ̀ ti dá. Èwo ló ka
That musician said that the students, we can ignore them, but what of married women?
Ní orí ìwọ̀nyí ayé 1950s ni o.
That is the song of 1950s.
Sango Ghana ló gbáyé kan. Ìyẹn ni pé wà ọ̀nà ní Ghana ti ń jórí. Ó pẹ́ ní Ghana ti ń jórí.
Ghanaians have been dwelling in shampoo for long.
Ẹ rí i pé Go dáwọ́ ó ṣẹ̀ṣẹ̀ àṣẹ̀ṣẹ̀ ń kẹ́sọ̀ kó bẹ̀ dáwọ́ ó gbilẹ̀ nígbà tó tún lágbára dáadáa dáadáa dáadáa.
There was a time it was overwhelming in Nigeria.
Ìgbà tí ẹ má bínú o, personal example, nígbà tí ìyàwó mi ti máa ń kọ́ pé mo ní fọ̀ pé irun òun ṣe bákan, á ní jẹ́ kó o jà, ó lè jà.
Sometimes my wife complained that of headache, that she wants to shave it.
Tí mo máa
I said no.
Tó ní lè ṣe kúkú jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ká tètè mọ̀ pé sáré gbóngàn ló fẹ́ ṣe.
And I jokingly told her whether she want to go into modern style.
Bàbá ìgbà tó fẹ́ dẹ́rù bá ó fẹ́ pa mí. Látijọ́ okú ló ń kárí.
In the ancient time, those who shave their hair are widows.
Obìnrin tó lọ́kọ̀ jánu. Má pa mí.
Say, "Don't kill me."
Ẹ mọ̀ pé mo máa ń jagun abẹ́lé díẹ̀díẹ̀. Ìyẹn ni wípé àwọn nǹkan tí àì ṣe tẹ́lẹ̀ easy àbí.
Those things that we didn't get involved in, people are doing it now naturally.
Torí ìrònú Ọlọ́run ènìyàn ló yẹ.
Because the thought of God away from man.
Ọlọ́run àwa wá sílẹ̀ fún láti máa hùwà ohun tí kò.
And God allowed them now
Tó tẹ̀yìn onígbàgbọ́ tí ẹni tí yé eyín ò ra tẹ́ ẹ̀ bá ṣọ́ra, atẹ́gùn tó ń fẹ́ nígboro ó ń fẹ́ gan-an o.
You Christians should be very careful because the wave in town is very overwhelming now.
Tí ẹ̀ bá ṣọ́ra, ẹ̀ ní mọ̀ pẹ̀tẹ́ máa mú
You don't take care, you don't find yourself taking alcohol or using gin.
Ẹ̀ ní mọ̀ o.
You won't know the time you are inside.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọkùnrin ló ń mu ògógóró.
Men drink and illicit gin.
Yàtọ̀ sí gbogbo. Ṣùgbọ́n lónìí, àwọn ọmọ kéékèèké pẹlẹbẹ pẹlẹbẹ lọ́kùnrin lóbìnrin.
But today, little girls and girls and boys, they take illicit gin today.
Torí à ń súnmọ́ àkókò tí gbogbo ayé á máa sin ènìyàn.
We are approaching the end toward the worship of man.
Yàtọ̀ síbi àkọlé alẹ́ yìí.
Let's go to
Ìkeje
seventh trumpet
tí a ń kà nínú ìwé Ìfihàn orí 11 ẹsẹ̀ 15.
That we read in the Revelation chapter 11 verse 15.
Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìfilọ̀ tí àwọn àgbà 24 ṣe.
It is started with the announcement of the 24 elders.
Á tẹ̀síwájú pẹ̀lú a ó lé èṣù kúrò ní ọ̀run.
It will continue with the devil being driven away from heaven
Kó tó di pé a tú ìgò ìbínú Ọlọ́run dà sórí ayé.
before the vials of God will be emptied upon the earth.
Ẹ má gbàgbé o.
Don't forget,
Ìpè méjèèje tí a fọn yẹn, ìpè méjèèje yẹn, mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní ó wà nínú èdìdí keje.
the seven trumpets are inside the seventh seal.
Bẹ́ẹ̀ náà ni ìbínú Ọlọ́run tí a máa kà láìpẹ́, inú ìpè keje ló wà.
And so also, the vials of God is contained in the seventh trumpet of God.
Tó tí ọ̀rọ̀ ìpè keje ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
I want to discuss the seventh prophet. I mean,
Bàtà bá ti ń sọ lọ, ká kúkú sọ pé a fẹ́ sọ̀rọ̀ lórí bí a ṣe máa tú ìgò ìbínú Ọlọ́run méje sórí ayé.
Or rather, we want to say that, discuss how God will pour the seven vials of his anger upon the world.
Shout hallelujah.
Hallelujah.
Ìwé Ìfihàn orí 11 báyìí, torí àkókò mi, ká ṣe ìfáàrà lónìí, ká máa ẹsẹ̀ 15.
Revelation 11, Verse 15.
Bíbélì sọ.
Áńgẹ́lì keje sì fún ìpè.
Yes.
A sì gbọ́ ohùn ńlá láti ọ̀run wá wípé ìjọba ayé di ti Olúwa wa àti ti Kristi rẹ̀, òun ó sì jọba láé àti láéláé.
Ah, yes, in English.
And the seventh angel sounded, and there were great voices in heaven saying, "The kingdoms of this world are become the kingdoms of our Lord and of his Christ, and he shall reign forever and ever."
Ìsọtẹ́lẹ̀ tó jáde.
The prophecy that came out,
Ẹ ká fi díẹ̀ rán wa létí.
Let's remind ourselves.
Ìyẹn ni àwọn ní ìpè yẹn ń dún jáde, èdè tó ń jáde lẹ́nu ìpè.
The voice of the trumpet, the statement or interpretation of the trumpet.
Psalm 20, Tí ìpè bá ń jáde.
If trumpet sounds,
Ó dàbí mo wúlò èdè kan níbi àdúrà níbi lára àgbà sọ̀rọ̀ níbẹ̀ náà ni o. Àwọn onígàngán láti jọ. Ìwọ kọ́ ló dá mi, ìwọ kọ́ ló dá mi, bí o ti sọ̀rọ̀ bí Olódùmarè, ìwọ kọ́ ló dá mi.
In other words, we have what we call talking drum in Africa.
Thank you very much.
When the drum, it talks like human being. It has interpretation. Whatever comes out of it has a meaning.
Èdè tó ń jáde lẹ́nu ìpè ríre o.
These are the statements coming out from the trumpet.
Ẹ̀yin náà mà tí a bá ń fọ pẹ̀lú ṣọ́ọ̀ṣì báyìí.
You know when the trumpet is being blown, is blowing the trumpet,
Pé tó bá lo èdè, a máa gbọ́ èdè tó nípè yẹn
we will understand what the trumpeter is saying.
Torí bí òun pè bá dájú,
Because if there is no certainty in the trumpet,
kò sẹ́ni tó máa múra ogun.
Nobody will prepare for war.
Bẹ́ẹ̀ náà ni ìpè eléyìí gbọ́dọ̀ dájú.
So also the sound of this trumpet must be so certain.
Psalm 22 verse 28. Ìpè ń sọ̀rọ̀ sọtẹ́lẹ̀ jáde, Bíbélì ń sọ̀rọ̀. Psalm 22.
Nítorí ìjọba ni ti Olúwa, òun sì ní baálẹ̀ nínú àwọn orílẹ̀-èdè.
Announcement tí pè yẹn sọ nìyẹn. Ìjọba ti ayé ó dà ti Kristi.
For the kingdom is the Lord's, and he is the governor among the nations.
Psalm 72 verse 11. Ó pọ̀, mo kàn ní kí n sọ díẹ̀.
Nítòótọ́, gbogbo àwọn ọba ni yóò wólẹ̀ níwájú rẹ̀.
Gbogbo ọba wa máa wólẹ̀ níwájú ọba kan ṣoṣo yìí.
Gbogbo àwọn orílẹ̀-èdè ni yóò máa sìn ín.
Gbogbo orílẹ̀-èdè á máa sin ọba kan yìí, ìjọba ọba kan yìí dé.
See, oh yea, all kings shall fall down before him, all nations shall serve him.
89 verse 6. Psalm 89 verse 6. We can also move to verse 15 through 17.
Nítorí pé ta ni ó wà ní ọ̀run tí a lè fi wé Olúwa? Ta ni nínú àwọn ọmọ alágbára tí a lè fi wé Olúwa?
For who in the heaven can be compared unto the Lord? Who among the sons of the mighty can be likened unto the Lord?
Lord tó ṣòun lọ ọba là ń sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni, kì í ṣe Ọlọ́run. Lord who will rule the earth.
The Lord who will rule the earth.
Verse 15. Yes.
Ìbùkún ni fún àwọn ènìyàn tí ó mọ ohùn ayọ̀ nì. Olúwa, wọn ó máa rìn ní ìmọ́lẹ̀ ojú rẹ.
Yes.
Ní orúkọ rẹ ni wọn ó máa yọ̀ ní ọjọ́ gbogbo. Àti nínú òdodo rẹ ni a ó máa gbé wọn lékè. Nítorí ìwọ ni Lé ògo agbára wọn, àti nínú oore ojúrere rẹ ni a ó gbé ìwo wa sókè.
Bẹ́ẹ̀ nìyẹn ni pé nígbà tí ọba yẹn bá ń jọba láyé, ló máa jẹ́ ká gbé ìwo ènìyàn sókè.
When the king reigns, When the king reigns is upon the earth, peoples will be lifted up.
Shout hallelujah. Shout hallelujah.
Hallelujah.
So ohun ètò ìràpadà ló ti ẹnu ẹ̀ka lẹ́ẹ̀kan sí ẹsẹ̀ 15 tó bọ́ sí 16. Yes.
Ìbùkún ni fún àwọn ènìyàn tí ó mọ ohùn ayọ̀ nì.
No, padà sí Revelation 11:15. Revelation 11:15 yẹn là ń wò.
Áńgẹ́lì keje sì fún ìpè.
Bẹ́ẹ̀ni.
A sì gbọ́ ohùn ńlá láti ọ̀run wá wípé, ìjọba ayé di ti Olúwa wa àti Kristi rẹ̀, òun ó sì jọba láé àti láéláé.
Òun ó jọba láé àti kí ni mo pè é?
Jesus will reign forever and ever.
Mo kàn yọ díẹ̀ díẹ̀. Òkúta tó máa tòkè wá tí ò lọ́wọ́
The stone without hand that will come from on high
tó máa wó ère mọ́lẹ̀
to strike defeat of the image in Daniel chapter 2.
nínú ìwé Dáníẹ́lì orí kejì tí a di òkúta ńlá sí gbogbo àgbáyé.
I will cover the whole earth.
Ìjọba Ọlọ́run di ti Kristi rẹ̀.
That is, the kingdom of God has become his Christ.
Òun là ń kà yìí.
That's what we are reading now.
Nígbà tá a bá tún dé Dáníẹ́lì orí keje,
When we go to Daniel chapter 7,
ẹ̀jẹ̀ ká 27 nìkan kí n má kulẹ̀.
Daniel.
Ẹ̀rí ìjọba ẹranko gbogbo, ohun tó máa kẹ́yìn ẹ̀ ni pé ìjọba á di tolúwa, àwọn èèyàn mi yóò máa ṣe àkóso lábẹ́ ìjọba rẹ̀.
Àti ìjọba àti agbára ìjọba àti ipá gbogbo ìjọba ní gbogbo abẹ́ ọ̀run ni a sì fi fún ènìyàn, àwọn ènìyàn mímọ́ ti Ọ̀gá ògo.
Ìjọba. Gbogbo abẹ́ ọ̀run pátá. Ènìyàn. Ẹ padà sí ẹsẹ̀ 13 àti 14 ní orí keje yẹn. Ẹ jẹ́ kí n má kánjú jù orí keje.
Mo rí ní ìran òru.
Mo rí ní ìrànwọ́.
Sì kíyèsí, ẹnìkan bí ọmọ ènìyàn wá pẹ̀lú àwọsánmọ̀ ọ̀run.
Jésù nìyẹn, ó jáde nínú àwọsánmọ̀. Yes.
Ó sì wá sọ́dọ̀ ẹni àgbà ọjọ́ náà.
Ó lọ sọ́dọ̀ Ọlọ́run ẹni àgbà ọjọ́.
Wọ́n sì mú un súnmọ́ iwájú rẹ̀.
Àwọn súnmọ́ iwájú Ọlọ́run ẹlẹ́dàá.
A sì fi agbára ìjọba fún un.
A fi agbára ìjọba fún un.
Àti ògo.
Àti ògo.
Àti ìjọba.
Àti ìjọba.
Kí gbogbo ènìyàn
Ní lórí gbogbo ènìyàn.
àti orílẹ̀ àti èdè kí ó lè máa sìn ín.
Àti orílẹ̀. Bẹ́ẹ̀ni, ẹ̀ka lóyìnbó 13:14.
I saw in the night vision, and behold, one like the Son of Man came with the clouds of heaven, and came to the Ancient of Days, and they brought him near before him. And there was given him dominion and glory and a kingdom, that all people, nations, and languages should serve him.
Ẹnìkan bí ọmọ ènìyàn
Someone like the Son of Man, which is Jesus Christ.
tí í ṣe Jésù Olùgbàlà, òun la fi ìjọba fún.
His kingdom was given to him.
A fi agbára ìjọba fún.
Dominion was given to him.
Ló máa jọba lórí ayé.
He will reign upon the earth.
Tí Àìsáyà sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ pé ìjọba yóò wà ní èjìká rẹ̀.
Isaiah prophesied it. The kingdom shall be upon his shoulder.
So òun la máa gbé ìjọba lé lọ́wọ́.
The kingdom will be handed over to him.
Shout hallelujah.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Lẹ́yìn ìgbà tó parí ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀.
After the redemption,
Pétérù kìíní orí ìkẹta ẹsẹ̀ 22.
First Peter
Pétérù kìíní orí ìkẹta.
Ẹni tí ó ti lọ sí ọ̀run,
Jésù lọ sí ọ̀run lẹ́yìn ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀.
tí ó sì ń bẹ ní ọwọ́ ọ̀tún Ọlọ́run.
Ó ń bẹ lọ́wọ́ ọ̀tún Ọlọ́run lónìí.
Àwọn áńgẹ́lì àti àwọn ọlọ́lá àti àwọn alágbára sì ń tẹríba fún un.
Gbogbo tó jẹ́ lágbára lọ́run àti láyé, níbi tó jókòó sí lónìí kan máa wólẹ̀ lẹ́sẹ̀.
Where Jesus is sitting down today, all powers and authorities are subjected unto him.
You can read in English. Authority. So òun ló wá ń padà bọ̀ wá.
He is the one coming again to reign.
Ló bọ̀ wá ṣe ìjọba.
He is coming to reign.
Á ṣe ìjọba yẹn.
He will reign.
Ìgbà tó bá parí ìjọba, láwa gbé ìjọba padà sí ọlọ́dọ̀ Ọlọ́run.
After the kingdom, he will hand over everything to God.
Kọ́ríńtì kìíní orí 15.
First Corinthians chapter 15.
Òun kò lè ṣaláì jọba, ẹsẹ̀ 24.
Jesus cannot but reign.
Òun kò lè ṣaláì jọba.
He cannot but reign.
Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 24.
First Corinthians verse chapter 15.
Yes.
Nígbà náà ni òpin yóò dé.
Òpin yóò dé.
Nígbà tí ó bá ti fi ìjọba fún Ọlọ́run àní Bàbá. Nígbà tí ó bá ti mú gbogbo àṣẹ àti gbogbo ọlá àti agbára kúrò.
Á mú gbogbo àṣẹ, ọlá àti agbára ogun àwọn àpáàdì, á mú kúrò pátá.
Nítorí Òun kò lè ṣàì má jọba títí
Òun kò lè ṣaláì jọba.
títí yóò fi gbogbo àwọn ọ̀tá sábẹ́ ẹsẹ̀ rẹ̀.
Gbogbo ọ̀tá di àpótí.
Then cometh the end when he shall have delivered up the kingdom to God, even the Father, when he shall have put down all rules and all authority and power.
Ìyẹn ni pé lẹ́yìn ìgbà tó bá ti ṣe ìjọba ni tó tẹ̀lé ohun gbogbo bá tán.
After subjecting everything,
Ìgbà yẹn náà wá dá ìjọba ayé tá a dá padà, gbogbo ìjọba wa dá padà sọ́wọ́ Ọlọ́run.
Then he will return all kingdom to God.
Òun gan wá padà sọ́dọ̀ Ọlọ́run.
And he himself will return to God.
Ọlọ́run nìkan lá wá jẹ́ Ọlọ́run.
God will remain all in all.
Lẹ́yìn yẹn, á wá ku Ọlọ́run, á ku ènìyàn.
Then it will remain God and man.
Pé Genesis ṣe rí nìyí.
That was God and man in Genesis.
Ọlọ́run Ọlọ́run ènìyàn.
God and man.
Jésù wọbẹ̀ láti wá gba ènìyàn lọ́wọ́ láti gbà wá lọ́wọ́ agbára òkú, láti gbà wá lọ́wọ́ ìjọba ènìyàn.
Jesus entered to deliver man, to deliver man from the from the kingdom of man.
Nígbà tí Jésù bá wá parí ètò ìjọba, tó kó gbogbo ọ̀tá mọ́lẹ̀ pátápátá,
When Jesus might have finalized the situation and caused the enemy to crumble totally, he will now return the earthly kingdom to God.
á wá gbé ìjọba ayé padà sọ́wọ́. Ìjọba lé ènìyàn lọ́wọ́.
He will return the kingdom to
Ènìyàn wa máa ṣe àkóso ayé.
Man will reign all over the world.
Á kú Ọlọ́run, á kéènìyàn.
And man remain God and man.
Jésù tẹ padà sọ́dọ̀
Jesus will have returned to God.
Ènìyàn wa máa jọba gẹ́gẹ́ bí a ṣe kọ́ ní Genesis orí ìkejì, orí ìkẹyìn.
And man will continue to reign as the
Man will now take dominion over all creations. Tọ́lọ̀ ń dá ènìyàn fún mi.
Ọlọ́run á máa ṣàkóso gbogbo tí Ọlọ́run ti dá.
Jésù wọ àárín rẹ̀ láti dá wa padà sínú ètò.
Jesus entered here to deliver, restore us to God.
Tó bá ti parí iṣẹ́ tán,
After that, we will go back to God and man will
àwa padà sí Genesis orí kẹ́ni.
Then we return to Genesis chapter 1.
Jọba lórí iṣẹ́ ọwọ́.
Rule over all the handiwork of God.
Ènìyàn wa máa jọ́sìn.
And man will continue to worship God.
Ọlọ́run àwa máa ṣèbẹ̀wò sí wa, á máa jọ́sìn, á máa ní ayérayé Nǹkan tọ́lọ́run láyé.
And God and man we continually have That is what Jesus was sent to come and do.
Ó rà wá padà wá sọ́dọ̀.
To deliver us and redeem us back to God.
Ó tẹ̀lé ọ̀tá.
And suppress the devil.
Ẹ̀jẹ̀ ní ìgbàlà lónìí.
You save soul today.
Nǹkan tọ́lọ́run máa ṣe létò ayérayé.
What God will do in eternity.
Ìyẹn akọni yẹn sọ pé ìtọ́wò adùn ọ̀run rẹ̀ yìí.
The taste of heavenly if
Àkọọ́lẹ̀ Hébérù ní àwọn tètè tọ́ agbára ayé tí ń bọ̀ wò.
The Hebrew said that those who have tasted the power of the world to come.
Agbára ayé tí ń bọ̀ ní pé kẹ́ jọba lórí ọ̀tá lónìí.
The power of the world to come is for you to have dominion over the enemy.
Gbogbo ẹ̀ tó bá ti ìgbàlà lónìí, agbára ayé tí ń bọ̀ lẹ́ ń tọ́ wò. Òun lè fi yàtọ̀ sáwọn ará ayé níbí.
Those of you that are born again today are tasting the power of the world to come. That's why you are different from the people in the world.
Agbára ayé tí ń bọ̀ lẹ́ ń tọ́ wò.
You are tasting the power of the world to come.
Ẹ̀ ń tẹ̀lé ọ̀tá bá.
You are suppressing the devil now.
Ìwọ jókòó níhìn.
Sit down here.
Gbogbo ọ̀tá rẹ̀ yóò di.
That all your enemies will be your footstool.
Ìwọ jọba láàárín.
You rule among the enemies that we read last Sunday.
Ìjà lọ́jọ́ Sunday síwájú. Olú olú láàárín àwọn ẹgbẹ́.
You are a noble, that is honorable among your colleagues.
Tó iṣẹ́ ènìyàn.
And chosen, you are not ordinary.
Yẹn là á máa gbádùn níbí.
That's what we enjoy here.
Ẹ àwọn yẹn là á gbádùn títí a fi wọnú ètò ìjọba. Àwọn tó bá ti gbádùn àwọn tó máa bá Jésù ṣe ìjọba ní
That is what we enjoy here. We enter into the kingdom. Those who rule here will also rule with the Lord Jesus Christ.
So torí bẹ́ẹ̀ ni a ṣe bí Jésù.
That was why Jesus was born.
Ó ní ṣé ọba ni ọ́?
He said, "Are you a king?"
Ó ní torí bẹ́ẹ̀ la ṣe bí.
He said, "That was why I was And that was why I came."
Torí bẹ́ẹ̀ mo ṣe wá yìí. Ẹni pé ìgbà tó ń bọ̀ tó máa máa bọ̀.
When he will be coming, there are so many crowns on his head that he will give to you believers.
Adé púpọ̀ ń bẹ ní orí rẹ̀. Tó máa pẹ́ fún yín báyìí. Ẹ̀yin ọmọ aládé nìyí.
And that is there, the prince and the princesses.
Orí yín la máa gbé adé lé.
Princes and princesses.
Ẹ bá Jésù ṣe ìjọba.
That you will rule with the Lord Jesus.
Olúwa jẹ́ kó wà níbẹ̀.
The Lord help allow you to be there.
Kan ṣoṣo ló ní kúrò nídìí yẹ̀yẹ́, kúrò nídìí òrìṣà.
Depart from idolatry.
Jẹ́ kí Ọlọ́run wà nínú ìrònú rẹ.
Let God preoccupy your mind.
Jẹ́ kí Bíbélì wọnú ọkàn rẹ.
Let Bible enter into your heart.
Paul ní ẹ di tuntun nínú ìrònú yín.
Be renewed in the thought of your spirit.
Má gba èṣù láyè kérò ibi máa sọ ní ọkàn rẹ.
Don't accommodate the devil or with evil thought in your heart.
Jẹ́ kí Bíbélì darí èrò ayé rẹ.
Let the Bible direct your life.
Ó ní màá kọ òfin mi sínú wọn.
Say, "I will write my law in
Ẹnu ọkàn wọn lèmi yóò kọ ọ̀rọ̀ mi sí.
Then in their heart I will write my law.
Wọ́n á jẹ́ ènìyàn mi.
They will be my children, and I will be their God.
Màá sì jẹ́ Ọlọ́run. Kò jù bẹ́ẹ̀ o.
That was all.
Wàá máa gbádùn Ọlọ́run.
Continually enjoy God.
Ọ̀tá ò jẹ́ lórí ayé rẹ mọ́.
The devil In your life, you are connection with the devil.
Kò sí kókó pẹ̀lú èṣù. Yọ gbẹ́dẹ̀ tí mo lò kò sí kókó pẹ̀lú èṣù.
You don't have any connection with the devil.
Jésù Nìkan ló yanjú ọ̀rọ̀ èṣù.
Only Jesus settled the issue of the devil.
Tó lè bẹ́sù jà.
Can you fight the devil?
Ó lè bẹ́sù.
Can you?
Ewu. Ẹni tó ṣẹ́gun rẹ̀ rẹ́ ni.
That was the person that conquered
Òun náà ò lẹ̀ ta níbọn.
And he likewise didn't shoot arrow or gun at him.
Ohun tó fi bọ́ lọ́wọ́ ní kété tí Jésù dà mí ètè wa. Gbogbo ohun Jésù ní lọ́rọ̀ lé lórí.
Maybe Jesus became like God. The devil exercised all his wickedness on him.
Gbogbo tó ní lórí lé lórí pátá.
He lavished his wickedness on him.
Ọlọ́run ló gbà wá lọ́wọ́ èṣù.
It was God that delivered him from the devil.
Ọlọ́run bọ́ síbẹ̀ pé èmi kò rí ẹ̀ṣẹ̀ ní.
God entered there that no sin was found in this man.
Èmi kò rí àìṣedéédé níbẹ̀.
No unrighteousness.
Àgbé aṣọ òdodo wọ̀. Máa lọ, ò jẹ̀bi.
Garment of righteousness was put on him.
Ní kété tó rí báyìí pé kò jẹ̀bi kó tó fún gbòò kan lẹ̀.
Immediately he saw him white.
Ó yí ẹ̀yìn Ó dà yí ẹ̀yìn ọ̀tá mi padà. Ó ń sá lọ, mo lé mo pa.
The enemy turned back
Àṣẹ ẹsẹ̀ mi bí ẹsẹ̀ àgbò
and overthrew, overthrew, overthrew.
Mo tẹ̀ ẹ́ mọ́lẹ̀ ní abẹ́ Láti ìgbà náà, orí ọ̀tá ló máa gbà kọjá.
I trampled him down. From there, you will be trampling upon the head of the enemy.
Tí a bá ti dá ọ láre, gbọ́ ọ̀rọ̀ ìrere, tí àwọ̀ ẹ̀ṣẹ̀ rẹ nù lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bí èdè Paul àpọ́sítélì, Ọlọ́run yóò tẹ Sàtáánì mọ́lẹ̀
If you are justified and you listen to the gospel and your sin is cleansed, immediately the Lord will trample upon the devil under your feet.
Bí ọ̀tá ti fẹ́ tàbà kò kàn ẹ́.
The devil's activities do not belong to you.
Ẹni tó tàbà ó tàbà ó ṣíjọ́ orí sọ́mọ kó tara rẹ̀ jẹ.
Somebody an arrow will definitely be the victim.
Orí ara ẹ̀ la Orí ara ẹ̀ la fi gbé.
We bear it with his head.
Kò kàn ẹ́.
You are not concerned about it.
Ẹ Paul ní nǹkan tẹ́ ń ṣe nínú òkùnkùn kò kàn yín.
The Paul says that those things done in darkness should not be your concern.
Kò kàn yín. Ẹ má jẹ́ kí dárúkọ ẹ̀ láàrin. Kò kàn yín.
Don't be troubled about it.
Kò kàn yín.
Don't be troubled about it.
Àbí yín lọ́ba.
Ye are born kings.
Àwọn tí a já lẹ́nu ọmú.
Those who are weak.
Tí a já lẹ́nu ọyàn.
Those who are weak.
Ẹnu wọn ni Ọlọ́run ti ṣe nàná.
God has scheduled his power, great power in them
Ó ṣe ìlànà. Nítorí
because of his enemy.
kó lè mú ọ̀tá olùgbẹ̀san kó ṣe kí ni o kò dá.
To silence the enemy, the avenger.
So Ọlọ́run gbé ọ kalẹ̀ torí bẹ́ẹ̀ la ṣe bí ọ.
God establishes you to silence the enemy.
Nínú ilé yín lórúkọ Jésù, wọ́n ló máa pa ọ̀tá lẹ́nu wọn.
In your house, you will silence the enemy.
Bí tó bá ti gbọ́ òórùn rẹ̀ tó ń halẹ̀.
Anywhere you
Lórúkọ Jésù, fẹ́nu mọ́ níbẹ̀ yẹn.
You silence him there.
Lórúkọ Jésù, jáde níbẹ̀ yẹn.
In the name of Jesus, command him out.
Ó ráyè níbẹ̀ yẹn.
There in Jesus' name, declare he has no power there.
Ọlọ́run ò bá mi jà.
God is no more fighting.
Ó máa gbé kò ṣẹ̀ṣẹ̀ fún ayé mi ni.
God is no more against
Ọlọ́run ló lóun rẹ̀ ṣẹ̀ níbẹ̀. Get out. Díjú ẹ lẹ́ẹ̀kan.
Close your eyes.
Pàṣẹ fún kó kẹ́rù ẹ̀ kó jáde. Rán ẹ bẹ́ẹ̀ o.
Declare and decree pack his load and go away.
Kó kẹ́rù ẹ̀ kó pẹnu Pẹnu mọ́ lórí ayé mi.
Be silent concerning my life.
O ní lọ́wọ́ mú nínú ètò ayé mi.
You will no more have my life.
Jáde.
Depart.
Jáde.
Depart.
Ẹ̀jẹ̀ ni a fi wẹ̀ mí.
I have been cleansed with
Ọlọ́run lóun rẹ̀ ṣe níbẹ̀, kò láì ṣe déédéé níbẹ̀.
The Lord has no more sin, no more sin in my life.
O ní lọ́wọ́ mú nínú ètò ayé mi.
No unrighteousness in me.
Jáde, jáde, jáde.
The devil disappear in the name of Jesus.
Jáde.
I command you to be silent.
Pẹnu mọ́. Pẹnu mọ́. Jésù Olúwa wa.
Amen.
Nígbà tí áńgẹ́lì wa sọ tiẹ̀ tán,
After the voice of the angel,
àwọn àgbà 24 náà wá sọ tiwọn. Ibẹ̀ náà parí ẹ̀kọ́ alẹ́ sí.
the four elders also render their own side of the story.
Ìwé orí 11,
In Revelation chapter 11,
ẹsẹ̀ 16 through 18, ẹsẹ̀ 16 through 18, Bíbélì sọ.
Àwọn àgbà 24 nì tí wọ́n jókòó níwájú Ọlọ́run lórí ìtẹ́ wọn dojúbolẹ̀, wọ́n sì sin Ọlọ́run.
And the 24 elders which sat before God on their seats fell down their faces and worshipped God.
Kí ni wọ́n ń wí?
Wípé àwa fi ọpẹ́ fún ọ, Olúwa Ọlọ́run Olódùmarè, tí ń bẹ, tí ó sì ti wà, tí ó sì máa bọ̀, nítorí tí ìwọ ti gba agbára ńlá rẹ, ìwọ sì ti jọba.
Ó ti wà. Bóyá sọ òyìnbó ẹ̀.
Saying, we give thee thanks, O Lord God Almighty, which art, and wast, and art to come, because thou hast taken to thee thy great power and hast reigned.
Ó ti wà. Ó wà. Ó ń bọ̀.
You have been, you are, Lord, you have been, you are, and you are coming again to reign.
Sọ bẹ́ẹ̀, Olúwa, ó ti wà. Ó wà. Ó tún ń padà bọ̀ wá ṣèjọba. Ìwọ ni Olúwa.
You are the Lord, and you alone is the Lord.
Ìwọ náà ni Olúwa. Kò sí ẹlòmíràn.
No other God.
Ó ti wà.
You have been, and you are, and you are coming to reign.
Ó tún wà. Ó tún bọ̀ wá ṣèjọba. Amen.
Amen.
Amen. Jẹ́ n fẹsẹ̀ tì í.
Ìwé Ìfihàn orí 4 ẹsẹ̀ 9.
Revelation chapter 4, verse 9.
Àwọn àgbà yẹn ń jọ́sìn ní o, ìwọ náà máa jọ́sìn.
Nígbà tí àwọn ẹ̀dá alààyè náà bá sì fi ògo àti ọlá àti ọpẹ́ fún ẹni tó jókòó lórí ìtẹ́ tí ń bẹ láàyè láé àti láéláé.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
And when did those beasts give glory and honor and thanks to him that sat on the throne, who liveth forever and ever.
Ọbẹ̀ ó bẹ láàyè títí láé.
The Lord is alive forever.
Kò sí Ọlọ́run òkú.
He is the Lord of the dead.
Ó wà láàyè.
You are the living God.
Ó wà láàyè.
You are the living God.
Dáníẹ́lì orí 2:23. Káwo èdè àwọn ìjọsìn díẹ̀. Nǹkan tó ń ṣe nìyẹn. Tó múnú Ọlọ́run nìyẹn. Daniel 2:23. Yes. Daniel chapter 2.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Bẹ́ẹ̀ni.
Mo sì fi ìyìn fún ọ, ìwọ Ọlọ́run àwọn bàbá mi, ẹni tó fi ọgbọ́n àti agbára fún mi, tó sì fi ohun tí àwa béèrè lọ́wọ́ rẹ̀ hàn fún mi nísinsìnyí, nítorí tí ìwọ fi ọ̀ràn ọba hàn fún wa nísinsìnyí. Gbà náà Daniel wọlé tọ̀.
Ó ti tó ẹni tó ń òun ló mọ ohun tó wà ní ìkọ̀kọ̀.
I thank thee and praise thee, O thou God of my father, who has given me wisdom and might, and has made known unto me now what we desire of thee.
Òun nìkan ló ní ọgbọ́n tó ń fúnni lọ́gbọ́n àti agbára.
For thou hast now made known unto us the king's matter.
Níbẹ̀ yẹn ó fi agbára rẹ̀, òun nìkan ló ní agbára lọ́wọ́, agbára ò sí lọ́wọ́ èṣù. Sọ bẹ́ẹ̀.
Power belongs to God, not to devil.
Agbára ò sí lọ́wọ́ ènìyàn.
Power belongs to God, not man.
Agbára wà lọ́wọ́ Ọlọ́run nìkan.
Power it belongs to God.
Ọwọ́ rẹ̀ nìkan ní ọgbọ́n àti ipá wà.
Only God owns the power and might.
Èṣù ò ní ọgbọ́n lọ́wọ́.
The devil doesn't own wisdom. He doesn't own power.
Ènìyàn ò ní agbára lọ́wọ́.
Man has no power.
Ní agbára lórí
Man has no power over me.
Ìwọ nìkan ló ní ọgbọ́n lọ́wọ́.
You alone have wisdom.
Ìwọ nìkan ló mọ ohun tó tọ́.
You alone knows what is coming.
Ìwọ nìkan ló ń kọ́ ní màá ṣe lórí
You alone can instruct me what to do.
You alone, O God.
Only you. In Jesus' name we pray.
Ìwé Ìfihàn orí 1 ẹsẹ̀ 8, mi ò lè ka gbogbo rẹ̀. Mo kàn fẹ́ kẹ́ jẹ́ ká àwọn yẹn nù fún ẹ̀jẹ̀ kí inú ẹ̀yin náà máa dùn. Torí ẹ̀yin ni àwọn àgbààgbà àwọn yẹn ni àwọn ẹni rà padà àgbààgbà 24 ọ̀hún. Bíbélì sọ̀rọ̀ verse 8.
Èmi ní Alpha àti Omega.
Èmi ní kí ni o?
Alpha àti Omega.
Èmi ló bẹ̀rẹ̀. Mo ṣe pé mo bẹ̀rẹ̀, mo mọ ìbẹ̀rẹ̀, mo tó mọ òpin.
Ìpilẹ̀ṣẹ̀ Ìpilẹ̀ṣẹ̀ àti òpin ni Olúwa wí.
He knows the beginning. He has the final say.
Ẹni tí Ẹni tí ó ń bẹ, tí ó ti wà, tí ó sì ń bọ̀ wá, Olódùmarè.
Ó ń bẹ, ó ti wà, ó wà kí ayé kó tó wà, ó wà kí ìṣòro ayé mi kó tó bẹ̀rẹ̀, àbí kò mọ̀? Ó mọ ìbẹ̀rẹ̀ wà, àbí kò mọ̀?
He has been before my problems. He knows my problems.
Kí n tó wáyé o.
Before I came to this world, before mountains, he has
Ṣáájú òkè ìwọ ni. Ṣáájú pẹ̀tẹ́lẹ̀ ìwọ ni.
Before valley, he has been.
Ìwọ ló máa máa sọ̀jẹ́ tọ́ta fi máa sá lọ fún ọ.
Those are the things you made mention to the devil and we run.
Ó wà ṣáájú ká tó bí mi.
You have been here before I was born.
Ó wà ṣáájú ìṣòro yìí.
You have been before this problem.
Ó mọ ìbẹ̀rẹ̀ rẹ̀.
He knows the beginning.
Ó mọ òpin rẹ̀.
He knows the end.
Ó mọ ibi tó máa já sí.
He knows where it will result.
Ó dàbí èdè tí mo ń sọ ní ìjọ Sunday tí mo ní gbàgbà ń jọ́sìn lọ́mọ ní. A máa fi ohun tó dànù ẹran la máa fi ọ̀hún.
Good things will be revealed to you.
Gbogbo wàhálà tó wà láàárín ẹ̀wọ̀n yẹn fi hàn yàn.
Nobody shows you the problem aspect of it.
Tí wọ́n bá sọ pé sẹ́ẹ̀lì pé wọ́n máa rédíò àmúbe náà, wọn ò ní kó nílẹ̀.
If Israel was told that they will encounter fiery serpent, they will not leave Egypt.
Ilẹ̀ tó ń ṣàn fún kí ni wọ́n sọ fún wọn lọ?
They were told that they are going to the land flowing with milk and honey.
Wọ́n sọ pé wọ́n máa kan òkú pupa.
They never told them they will encounter the Red Sea.
Wọ́n sọ pé mi máa pa wọ́n lójú ọ̀nà.
Nor they will suffer hunger for some time.
Mo ń kó yín lọ sí ilẹ̀ tó ṣàn fún.
The statement was, "I'm taking you to a land flowing with milk and honey."
Ṣùgbọ́n èdè tó lò yẹn, orí èdè yẹn ló dúró sí.
But that statement, it was
Gbogbo àsáwọ̀ tó wà láàárín rẹ̀ kò ní pa ní lára.
Every other interlude will not harm you.
Tó pa wọ́n lára.
They were not harmed.
Ìlàfẹ́ àwọn tó ní ìpàdánù níwà yìí pé a ò lọ́mọ́ o, a ò lọ́mọ́ o.
Those who were wounded are people who dissociated themselves from God through unbelief.
In other words, wọ́n sọ pé ìkà lọ́lọ́run.
When you exercise fear, you are saying that God is dead or wicked.
Thank you. Wọ́n ní ìkà lọ́lọ́run.
You say God is wicked.
Kódà wọ́n sọ fún Mósè.
They told Moses, You brought us here to suffer.
Òkú wa wá jìyà. Ayé mi bá dá tí mẹ́bàá gba Jésù.
Our life would have been better if we not accepted the Lord Jesus.
Kí mo wá ṣe nínú ṣọ́ọ̀ṣì bí eléyìí Bí àwọn yẹn ló máa rọrùn, àwọn yẹn ló máa nípa lára.
What have we come to do in this church? Those ones are the ones that will be wounded.
Bẹ́ẹ̀ bí Yorùbá gba Jésù gba ayé ẹ̀ máa dájú kó wà nínú ìjọ.
And if anybody doesn't believe Christ, his life will be better.
Ẹ̀ àwọn yẹn ló máa máa jìyà, wọ́n máa jìyà bí aláìgbàgbọ́.
Those people will be suffering as unbelievers.
Ọlọ́run máa ń pè wà rómìíràn.
God knows you encounter giants.
Tí wọ́n sọ fún ẹ pé wọ́n máa rómìíràn láti máa wọ́n mìíràn.
You encounter giants.
Sọ yẹn. Nǹkan tá fi hàn kò sọ lọ́jọ́ Sunday, nǹkan tá fi hàn Joseph ni pé ó máa jọba àbí bẹ́ẹ̀ kọ́?
Joseph was shown that he become a king.
Ṣé wọ́n sọ pé ó máa ṣẹ̀wọ̀n?
He will become a king.
Ṣé wọ́n ní wọ́n máa tà á?
Nobody knows that he will enter into prison.
Ṣé wọ́n náà máa dìtẹ̀ mọ́? Ṣé wọ́n máa náà wọ́n máa sọ́dọ̀ ní òyò?
They never told him that he will be robed, that they will remove his aquatic clothes.
Tó máa báṣọ ìgún ara rẹ̀ kúrò. Wọn ò ní sọ yẹn fún ẹ. Ṣùgbọ́n àwọn ló máa dìde lórí ẹsẹ̀ pé Ọlọ́run, you are the Alpha and the.
Nobody will tell you that.
Ó ti sọ pé láti gbogbo ibi tọ́lọ̀ rẹ máa já sí lórí ẹsẹ̀ rẹ, eléyìí tó ń ṣẹlẹ̀ yóò ní pa mí lára.
Olùwọ́ ni Alpha àti Omega. You spoken about the end from the beginning. Lord, what I'm passing through will not harm me.
You have spoken the end from the beginning.
What I'm passing through will not harm me.
It will never harm me. Ó mọ òpin láti ìpilẹ̀ṣẹ̀. Ó mọ òpin láti ìpilẹ̀ṣẹ̀. Ó ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ nìkan ló máa ṣe.
Only your statement, your pronouncement will accomplish in my life.
Ó ti sọ̀rọ̀, ó mọ òpin láti ìpilẹ̀ṣẹ̀. That's it.
Only your pronouncement will accomplish in my life.
Gbogbo eléyìí tó wà láàárín òní túmọ̀ sí ọ.
Every other thing happening is very irrelevant.
Ó wà, ó wà, ó sì wà, ó sì máa máa wà.
And you will continue to be.
Ó sọ lọ́rùn òkú.
You are not God of the dead. You are a living God.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Ẹ kò fi jọ́sìn. Nǹkan tí àwọn àgbà mọ̀ nìyẹn.
Those are things that the elders knew.
Jẹ́ kí ni ìwà ní ọkàn rẹ. In the midst of any difficulty, let it be settled.
Nínú gbogbo ìṣòro, ẹ jẹ́ ká máa yin bàbá, ọkàn wa balẹ̀.
Let your mind be settled. Ọwọ́ rẹ nìkan ní gbogbo ìjọba wà.
All the kingdom resides in you.
Ọwọ́ rẹ ní àṣẹ wà.
You are in control. All powers and authority belong to God.
Ọwọ́ rẹ ní ọgbọ́n wà. Ó mọ̀ pé láti ìpilẹ̀ṣẹ̀.
He knows the end from the beginning.
Your salvation plan is irreversible.
Ètò ìgbà rẹ kò sẹ́ni tó lè yí padà.
Irreversible.
Wọ́n lè yí padà.
The gifts and the calling of God is irrevocable.
Ẹ̀bùn àti ìpè Ọlọ́run kò sẹ́ni tí ó dá lóde dá padà.
You call and you cannot change your mind.
Tọ́lọ́run bá ti pè ní ó pè dé, ó pè délẹ̀ nìyẹn.
Ọba ni ọ, ọba náà ni ọ.
If you are a king, you are a king.
Kò lè sọ pé wàá tó dẹrú.
He will not try to convert you to a slave.
Kò ní yí ọkàn rẹ̀ padà.
He will not repent.
Joseph, ọba ni ọ, wọ́n bọ̀ wá wọlé fún ọ.
Joseph, you are a king, they will come and worship you.
Ohun tó wù kó ṣẹlẹ̀.
No matter what happened to you, eventually they bow before him.
Wọ́n wọlé àbí wọn ò wọlé? Ó wọ pé ó wọ sọ pẹ́wé. Ó ṣe ẹ̀wọ̀n.
Although he became a prisoner tentatively.
Kí mi lo bí orin Túndé Nàtìgé, ó gbẹ̀wà láyé.
He suffered a lot in this world.
Àwọn tó bá ti ṣẹ̀wọ̀n láti jọ́ náà máa sọ pé wọ́n jẹ̀wà. Torí kò sẹ́ni tó ń jẹ̀wà nígbà yẹn. Ṣé ẹ̀ ti rántí? Wọ́n jẹ̀wà láti jọ. Wọ́n jẹ̀wà rárá rárá. Ẹ̀rẹ́
Before, in good time, people don't
wọ́n sọ̀rọ̀ 40 50s àwọn ìjẹ̀wà.
eat beans as such.
Ta ló fẹ́ jẹ̀wà?
50s. Who want to eat beans?
Ẹwẹ́ nìkan ló wà ẹ̀kankan lẹ́ẹ̀kan lè ṣe é kẹnu mádìlẹ̀ nígbà ẹ̀yẹ ní ẹwẹ́ ẹ̀kankan, ta ló ń jẹ̀wà? Tó àti bàbá ẹlẹ́wọ̀n nìkan ló ń ṣe kí ni o?
Believe only prisoners eat beans.
Orí máa yé mi o, máa jẹ ìtẹ́ láàárín ẹlẹ́gbẹ́ mi o. Orí yé mi máa jẹ ìgbà wọn gbẹ̀wà láyé.
God does not allow me to eat beans, to participate in eating beans.
Kí n máa gbẹ̀wà láyé. Láwọn àwọn akọ́ pé èmi náà fẹ́ gbẹ̀wà o.
Because beans are meant for prisoners.
Ọlọ́run Ọlọ́run bàbá yẹyẹ má jẹ́ kí n bá wọn gbẹ̀wà láyé. Èdè tó dá ẹ lò ní pé má jẹ́ kí n jẹ́ wọn láyé.
In other words, may I not become a prisoner in the world.
Ṣùgbọ́n Joseph gbẹ̀wà láyé.
But Joseph ate beans or he became a prisoner among his colleagues.
Láàárín ẹlẹ́gbẹ́ rẹ̀ Joseph gbẹ̀wà láyé. Ṣùgbọ́n kò yí ètò Ọlọ́run.
But it did not hinder the purpose of God.
You can be shamed. God purpose cannot be bound in you.
A lè dè ọ́ ṣùgbọ́n a lè dè ìfẹ́ Ọlọ́run lórí ayé rẹ̀.
Bí èdè Paul Apostoli, ó ní àdèmí, A ò dé ọ̀rọ̀ Ọlọ́run.
According to the statement of God, Paul says, "I was bound, but the word of God was not confined."
So what is spoken concerning you has been spoken,
Ohun tí a ti sọ nípa rẹ, a ti sọ.
and it will come to pass.
Yóò sì ṣẹ.
Òun ni àwọn àgbà ń sọ lórí ìtẹ́ kéèyàn tún wí.
What else? What next?
The nations are angry. Wọ́n kàn bínú lásán ni. The nations are angry.
Àwọn orílẹ̀-èdè ń bínú.
Wọ́n kàn bínú lásán ni. Ó gbọ́, Sáàmù ló wí bẹ́ẹ̀. Àwọn ọba ayé kó ẹsẹ̀ jọ, Psalm 2 verse 1 to 3. Wọn ò ní bínú. Jẹ́ kórílẹ̀-èdè máa bínú. Jẹ́ kórílẹ̀-èdè máa bínú. Wọ́n á dẹ́kun àárín rẹ̀.
Let them be angry, they will be trampled upon.
A ò ní wọn ò ní bínú sí ọ.
We are not saying that they will not be angry.
Èéṣe tí àwọn orílẹ̀-èdè fi ń bínú fùfù
Èé ṣe tí wọ́n fi ń bínú fùfú?
àti tí àwọn ènìyàn ń gbèrò ohun asán?
Wọn ò ní ṣe ká má pè wá.
You can imagine party.
Àwọn ọba ayé kẹ́sẹ̀ jọ.
Ọba ayé a máa ṣèpàdé ìkọ̀kọ̀.
King of the world
Àti àwọn
Wọn ò ní ṣe ká má ṣèpàdé.
will gather. They cannot but gather against.
Bíbélì lè kà.
Àti àwọn ìjòyè ń gbìmọ̀ pọ̀ sí Olúwa àti sí ẹni òróró rẹ̀ pé.
Ẹnìkan jókòó lórí ìtẹ́.
Somebody is sitting on the throne.
Yóò fi wọ́n rẹ́rìn.
He will laugh them
Ẹni tí ó jókòó lé ọ̀run yóò rẹ́rìn-ín. Olúwa yóò yọ sùtì sí wọn.
Òun ní akọni ẹ̀kọ́. Ẹlẹ́ṣẹ̀ sowọ́pọ̀.
Even when sinners conspire against the Lord.
Wọ́n ti Jésù Mímọ́ sí Kristi rẹ̀.
And wait against
Láti kan ọba náà. Ayé ṣáta. Ewé ni wọ́n ṣe lásán.
Ihò wọ́n ń ṣe lásán.
Wọ́n ń gbé màbọ̀ èké ni wọ́n.
Gather together.
Wọ́n lè mú dáwọ́lé wọn ṣe.
They will never fulfill their They might be angry.
Wọ́n lè bínú.
They might be angry, they will never succeed.
Ẹ̀ ń gbìmọ̀ lásán.
Wọ́n á fi léèrè lórí. Ọ̀tá lè bínú.
The enemy might be angry.
Bàbá Èṣù lè halẹ̀, kò sóhun tó fẹ́ ṣe. Ó yá pàdùmọ́ tóbi àsàmbá láti àgbélébù ṣe ọ̀run alágbára.
Ìkẹta, àkókò ìgbẹ̀san dé, ẹ̀san bẹ láyà Olúwa.
The time of God's wrath has come.
Ìwé Ìfihàn orí 6, Ọlọ́run ò lè máa gbẹ̀san lọ́wọ́ ọ̀tá.
God will vindicate.
Ẹsẹ̀ 10 sí 11.
God will vindicate.
Tọ́lọ́run ní lọ́kàn, má gbèjà ara rẹ o, má gbèjà ara rẹ o. Ọlọ́run á jà lórí ọ̀rọ̀ rẹ.
God will fight on my behalf.
Ó ti jà, ó ti jà, ó ti borí.
God has fought and overcome.
Tó o máa borí lójoojúmọ́ ni.
And will continually overcome.
Tó bá wá ń gbanú ìpọ́njú kọjá, má gbèjà ara rẹ o. Ó jáde láyọ̀.
Don't vindicate yourself.
God's purpose cannot be thwarted.
Ètè tí Ọlọ́run fún ayé rẹ nìkan ò lè yí padà.
Ìwé Ìfihàn orí 6, Bíbélì lè kà.
Wọ́n kígbe ní ohùn rárá wípé, yóò ti pẹ́ tó, Olúwa, ẹni mímọ́ àti olóòótọ́, ìwọ kì yóò ṣe ìdájọ́ kí o sì gbẹ̀san ẹ̀jẹ̀ wa mọ́ lára àwọn tí ń gbé orí ilẹ̀ ayé?
Wọ́n kígbe yes.
And they cried with a loud voice, saying, "How long, O Lord, holy and true, dost thou not judge and avenge our blood on them that dwell on the earth?"
A sì fi aṣọ funfun fún gbogbo wọn.
Ó ti tó. Fún Ọlọ́run ò lè má gbẹ̀san.
God will vindicate.
Ó lè má jáde láyọ̀.
You cannot but say through.
Shout hallelujah. Shout hallelujah.
Hallelujah.
Wọ́n tún ànáàsì pé àkókò tá a máa dá àwọn òkú lẹ́jọ́ dé.
The time to judge the dead has come as well.
Ilé tó kàn wájú.
The one that we are concerned with.
Ó ní àkókò dé tí wọ́n Ọlọ́run máa san ẹ̀san tó máa bu ọlá fún àwọn èèyàn mímọ́ rẹ̀, the reward of the saints.
The time that God will reward the saints has come.
Ọjọ́ ìbùkún Ó ní àkókò rẹ̀ tó.
Reward period.
Ẹ̀kọ́ yẹn ti wọlé ká tó kọjá lọ sórí pẹpẹ pé o ò lè má pín wa léèrè.
You cannot but give us gifts.
Àbọ̀ náà ò ní pín ọ léèrè.
God will reward us.
Àbọ̀ ò ní pín ọ léèrè.
God will reward us.
Ẹ̀kọ́ Jésù ní Mátíù orí 5.
In Matthew chapter 5, verse 12.
Ẹsẹ̀ 12. Tí ẹ bá ti ń lanú ìpọ́njú kọjá.
If you pass through persecution, Tribulations.
Tí ẹ lanú níbi Ó ní ẹ máa yọ̀. Ẹ fà yọ̀.
Rejoice. Rejoice.
Torí èrè yín bẹ níbo?
Because your reward is great in heaven.
Ọjọ́ èrè ń bọ̀.
The time of reward is coming.
Mo ló ń bọ̀.
Time of reward.
Ee o.
Time of reward.
Àti Paul ṣẹ̀kọ́ ní Kọ́rìntì kìíní orí ìkẹta.
When Jesus went in the chapter 3.
Ó ní ọgbà Ọlọ́run ó ní iṣẹ́ oníkálukú, ẹni bá ti ń ṣiṣẹ́ kó kíyèsí ohun tó ń ṣe.
Corinthians chapter 3. Anybody that does anything is examined because the foundation have been laid,
Àti gbé ìpìlẹ̀ kalẹ̀. Kristi ní ìpìlẹ̀ náà.
which happens to be Christ.
Gbogbo tó bá ti tí ò bá ti bá ẹ̀kọ́ ìràpadà.
And whatever you do that agree with the teaching of Christ, he died, rose, and they went to heaven and is coming back, is not doctrinal.
Tí ò dúró lórí ẹ̀kọ́ Kristi kú àti òkú rẹ̀ Ó nítorí gbogbo iṣẹ́ oníkálukú ni a fi
Because every man's work will be tried in fire.
Ó ní iṣẹ́ àwọn kan á jóná.
Some people's work will be consumed, and they will miss the reward.
Wọ́n á pàdánù. Àwọn kan á ṣe, wọ́n á gbèrè.
And some will do and be rewarded.
Èmi á gbèrè.
I will be rewarded.
Ọkàn balẹ̀, èrè wà.
I will be rewarded.
Èrè wà. Bàbá ṣeun. Èrè wà fún wa nígbà tá a bá lọ́rùn.
Èrè wà fún iṣẹ́ tá a bá
Ṣiṣẹ́ àbí yóò tí jíde.
Múra sí dàgbà bọ̀.
Má ṣe jà lòdì sí ọ̀tá. Má sá bọ́lá
Ọ̀rọ̀ àjọ.
Ìwọ bá fẹ́
jà.
Ọlọ́run, múra lójú ìjà.
Èrè wà.
There is reward.
Èrè wà. Sọ bẹ́ẹ̀, máa gbèrè.
I will receive reward.
Máa ṣe débi èrè.
I will Reward.
Èrè wà. Ìyẹn ni kó o gbé sàkàn máa wò ó. Má máa wo pàkọ́ ní pàkọ́ o.
Don't copy anybody.
Àwọn ọmọ tó máa ń gba prize ní school, ṣé wọ́n ń wo ojú èrè kejì?
Those who win the prize in school, they concentrate.
They compare That win the overall prizes. Wọn ò bother fún kankan wọn Wọ́n wù ní colleagues wọ́n lè ṣe kò kàn wọ́n.
They didn't bother for any
Their focus. Bí mo sọ lọ́jọ́ Sunday, tó bá ti rí ènìyàn, ó rí wà ènìyàn.
You see man, human character will be there.
Kò sí bó ṣe kérò jọ tó tó ní rí wà ẹ̀.
There is no way you gather people with human character manifesting.
Jẹ́ kí yẹn Ọlọ́run gan mọ̀ yẹn.
God knows that.
Ọlọ́run ti ṣírò pé ìwà ènìyàn wà.
He has calculated that into the program.
Òun ló ṣe parí ìgbà tó lọ gbẹ́bọ sórí ìtẹ́.
That's why the blood is now on the throne.
Tó kò ní í ṣe wa gẹ́gẹ́ bí ìṣe wà.
He will not deal with us according to our
Like I said on Sunday, even your mistakes, even your errors cannot debar God's plan for you.
Àṣìṣe yín gan ò lè sọ ètò Ọlọ́run di asán lórí ayé yín.
Yẹnu jẹ́ kí nìfà àti Samson. Lọ́ka. Gbogbo tọ́lá ní kí Samson ṣe láyé ló ṣe pé. He made a mistake. Ẹgbẹ̀rún Dẹ̀láìlà kò yí ìgbé rẹ̀ padà.
Samson made mistakes, but eventually he accomplished his mission.
Tí Fílísì ló wá wó mọ́lẹ̀.
He came purposely to ruin the Philistines.
Even at death. Bíbélì ní òkú Fílísì tó pa níbi òkú rẹ̀ ó ju àwọn tó pa nígbà tó wà láàyè.
The Philistines he killed at his death were more than He killed when I will fulfill my mission.
He fulfilled his ministry. Did you I will fulfill my mission. Mo máa mú ètò Ọlọ́run ṣẹ lórí ayé mi láyé.
The plan of and purpose of God will be
Mo máa ṣe débi èrè.
In the name of Jesus. And I will be rewarded eventually. I will be rewarded in the name of Jesus.
Àkókò ò ní jẹ́ kí n kà tán, ṣùgbọ́n ẹ má gbàgbé o. The destroyer will be destroyed. The time to destroy the destroyers of the earth.
Apanirun a ó pa òun náà.
Second Thessalonians chapter 1, 7 to 10. Ká parí ẹ̀ bẹ́ẹ̀. Ká lọ dọ́pẹ́, ká máa lọ ilé yòókù níjọ́ 8 lágbára Ọlọ́run. Second Thessalonians chapter 1, 7, 8, 9, 10.
Àti fún ẹ̀yin tí à ń pọ́n lójú,
Ẹ̀yin tí ẹ bá ń banú wàhálà kọjá lónìí.
ìsinmi pẹ̀lú wà.
Wo, ọjọ́ ìsinmi yín súnmọ́ tòsí.
And to you who are troubled, let rest us.
Ìsinmi wà fún ọ. Ìgbà wo ni ẹ sinmi?
When are you going to rest?
Nígbà
Nígbà ìfarahàn Jésù Olúwa láti ọ̀run wá nínú ọ̀wọ́ iná pẹ̀lú àwọn áńgẹ́lì alágbára rẹ̀.
Kí ló bọ̀ wá ṣe?
Ẹni tí yóò san ẹ̀san fún àwọn tí kò mọ Ọlọ́run,
Gbogbo ẹni bá ti rí gbàlà, ọjọ́ ẹ̀san wọn ń bọ̀.
tí wọn kò sì gba ìhìnrere Jésù Olúwa wa gbọ́.
Má jẹ́ kí ìyà jẹ ọ́ nígbà tí Jésù bá dé o. Ṣe ni kó pẹ̀lú àwa tó ń bọ̀ wá sinmi. Ṣùgbọ́n ó máa san ẹ̀san fún àwọn tó ń gbógun ti Jésù gbàlà.
He's going to reward the wicked ones, the destroyers.
Wọ́n fún ẹ̀yin tí ìyà ń jẹ nínú ìrírí lónìí. Ìsinmi wà.
Jesus is coming to destroy them.
Kí mo ló wà fún yín?
But for you that are born again today, there is rest for you.
Fún àwọn tó ń pọ́n yín lójú, ẹ̀san ń bọ̀ lọ́nà.
But those who afflict you, they will mean the vengeance is coming upon them.
Yóò sàn ẹ̀san. Yes.
Àwọn ẹni tí yóò jìyà ìparun àìnípẹ̀kun láti iwájú Olúwa wá àti láti inú ògo agbára rẹ̀.
Ìyà ó ṣe tirẹ̀.
Suffering doesn't belong to you.
Mo parí ẹ̀kọ́. Ètò ìsinmi ló ṣe. Jẹ́ kọ́kàn ẹ̀ balẹ̀. Nínú ayé wàhálà, jẹ́ kọ́kàn ẹ̀ balẹ̀.
At rest, even in troublous period.
Àbúrò sí wàhálà, ẹ wá sí ọ̀dọ̀ mi.
Come unto me, all you that labor and are heavy laden, I will give you rest.
Gbogbo ẹ̀yin tó ń káàdì kí la máa fún ọ? Wọ́n á gba àjàgà mi sí.
Take up my yoke, You will have rest for your soul.
Kí lẹ tó máa ní ìsinmi. Lẹ́yìn rẹ̀, ìsinmi wà fún yín.
After that, there is a rest ahead.
Ọkàn rẹ̀ á sinmi ní kẹ̀kẹ́.
And you will rest at the end.
So àá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
We are going to thank God who has been,
Ẹni tí ó wà títí. Ẹni tí agbára ìjọba ń ṣe tirẹ̀.
and who is the power and the kingdom.
Ẹni tó mọ̀ láti ìpilẹ̀ṣẹ̀.
He knows me from the beginning.
Ẹni tó sọ̀rọ̀ tó ń ṣẹ.
He speaks and it is done.
Ẹni tó ẹni tó ń jẹ́ ẹnìkan ò lè yí èdè ayé mi padà.
He speaks, nobody can thwart his plan.
Òun nìkan ló máa ṣe ìdájọ́ ayé. Ẹ jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká lọ jọ́sìn ká tó máa lọ lé.
He judge the world.